Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé fún àánú tí mo rí gbà. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀, fún àjíǹde Jésù Kristi tó mú mi bọ́ lọ́gbó tí ń ṣe ìdálẹ́bi ikú tó ti pasẹ̀ Ádámù wá sínú ayé tí mo fi di alààyè ọkàn, èyí tí gbogbo orílẹ̀ ayé mi pátá ó fi bọ́ lọ́gbó tí ń ṣe ogun ikú àti ó fi jí dìde kúrò lóhun òkú ló fi di alààyè ọkàn láti mọ ìdílé òfin mi nínú àtàlàfà. Bàbá, gba ọpẹ́ àti èmi àdó ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, bàbá. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, ayérayé àtóbi jùlọ. Ó wà ní fún àjíǹde Jésù Kristi rẹ, èyí tó fi ayé mi padà, èyí tí ẹ pé sọ àìní fi bọ́ lọ́gbó tí ń ṣe àní ikú rẹ, èyí tí ó ti paṣẹ rẹ̀ wá sínú ayé rẹ, àìkọ́ tí ṣe bájẹ̀mọ́ àní ìṣubú àkọ́kọ́ rẹ̀ tó mú ikú wọnú ayé rẹ, èyí tí mo sì di àní ẹni ìyè ayérayé nípa àjíǹde Jésù Kristi rẹ, èyí pé ohun gbogbo tí ń ṣe àní ògo mi ṣe dàbí ṣe rere bá gbogbo ọgbà ìyè nínú ògo tó ga tóbi ọtọ́ rẹ̀ pé tó dojú wa nípa agbára àjíǹde Jésù. Bàbá, mo sọ wípé o ṣé. Ọmọ, mo sọ wípé o ṣé. Ẹ̀gbọ́n, mo sọ wípé o ṣé. Bẹ́ẹ̀ tààrà kan, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ògo, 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 ìyìn láti pẹ́ forúkọ rẹ, ìyìn àtúntò pẹ́ forúkọ rẹ. Àmọ́ ìgbà ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún àjíǹde Jésù Kristi, èyí tó fi sọ gbogbo tí ń ṣe oríire ayé mi di ìyè, èyí tó fi sọ ibi gẹ́gẹ́ di ìyè, àní gbogbo ẹ̀mí tó fi sọ́dọ̀ wọn tí ń fọ wọn àlàyé àti iṣẹ́ àṣìṣe ọ̀sẹ̀ àṣeyọ ọjọ́ mi tó ń sọ́dọ̀ ohun tí ń fọ wọn ògo àlàyé. Bàbá, gba ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mímọ́ mímọ́ ológo jùlọ, Ọlọ́run ayérayé, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo iyì ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Àìfún àjíǹde Jésù Kristi rẹ, èyí tó fi sọ mi di alààyè, àyè tó fi sọ ìṣẹ̀dá mi di alààyè, tó fi sọ gbogbo tí ṣògo mi di alààyè, iṣẹ́ òjò ìjọba, iṣẹ́ òjò àti gbogbo ṣèpá tó fi sọ di alààyè pàpàtà tí gbogbo agbára tó fi jọ lọ́run láti mọ fọ nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn pẹ̀lú ayọ̀ tó ga jù pẹ̀lú ẹ̀mí àtàlàfíà. Olúwa ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, olóòfẹ́ ọmọ ṣe, ìgbà tó pẹ́ ọmọ ṣe, aláàdó mi, mo gbórúkọ rẹ ga, mo yọ̀ lógo, mo fọpẹ́ fún ọ, àní mo fi yìn fún ọ, mo sọ pé kábíyèsí rọba àwọn olúwa, àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀yà gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìtòrí pé agbára rẹ nìkan yìí ló lè ṣe èyí, kò tún sí agbára kankan mọ́. O ṣe, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àjùlọ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé kí ni àjíǹde Jésù Kristi kì í ṣe nínú ayé yìí nìkan ló ti jẹ́ èrè fún mi, kì í ṣe nínú ayé nìkan ló ti jẹ́ èrè fún mi nínú iṣẹ́ ìránṣẹ́ ìṣòro ìjọba mi àbí nínú gbogbo ìsìtẹ́ pápátá, àní títí dé ìjọba rẹ̀. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ológo, mo sọ wípé o ṣe. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo yìí ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, nítorí pé àjíǹde Jésù Kristi ni àyè kìí ṣe nínú ayé yìí nìkan àyè ló ti jẹ́ èrè fún mi ṣe, àyè kìí ṣe nínú ayé nìkan àyè ló ti mú kí ògo àṣìṣe rere mi wá kó dèrè lásán, àyè bí kò ṣe pé àyè títí dé ìjọba ọ̀run. Bàbá, ọmọ ṣe, ológo jùlọ, bí ọmọ sọ wípé ṣe, ayé àbọ̀ ọmọ sọ wípé ṣe fún àánú láti mú orí gbà, fún oore ọ̀fẹ́ láti mú orí gbà, àyè fún ojú rẹ àti ìrànlọ́wọ́ rẹ. Ògo ní forúkọ rẹ, ìṣe ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Ẹrù ọba àwọn ènìyàn, bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jíjọ, gba ọpẹ́ àti ìyìn. Èmi náà yà gba ọpẹ́ àti ìyìn. Àìfún àjíǹde Jésù oríṣi rẹ, ìjẹ́ pé kì í ṣe bí ayé nìkan àyè ló ti ní èrè fún mi, bí kò ṣe pé àìtí tí dé ìjọba ọ̀rọ̀ ìtọ́ sọ bí jẹ́ àjogún rẹ̀ wọ́n bá dà àyè àjùmọ̀jogún Ọlọ́run rẹ̀, àjùmọ̀jogún rẹ̀ pẹ̀lú Jésù oríṣi ológo tó sọ bí jẹ́ ní ìgbà padà ìtọ́ pọ́nlọ́gbó tó ṣe àdìgbò pàṣẹ ìgbà gbogbo. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Máa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé fún àjíǹde Jésù Kristi tó nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ tó ga jùlọ, èyí tó jí gbogbo rere ayọ̀ tó ti dòkúrú ayé mi dìde, èyí tó jí gbogbo tí ń ṣe àní ìgbéga mi pátá dìde, èyí tó ṣí gbogbo ilẹ̀kùn ògo ìgbéga fún pátá láì kù síbi kankan, èyí tó sì mú kí ayé mi kọ́ mọ́ pọ̀ nínú ògo àti ìgbéga rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti mi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Mo yìn Ọlọ́run ayérayé, mo gbórúkọ rẹ̀ ga. Èyí fún àjíǹde Jésù Kristi ni, èyí tó mú ìyè wá sínú ayé àìlẹ́yìn ìgbà tí ikú àìní ti wá sínú ayé nípasẹ̀ ẹ̀dá nìkan ẹ̀dá mi ṣẹ̀dá mi rẹ̀. Ọlọ́run kò mọ̀mọ́ sọ wípé ó ṣe èyí tó pé àjíǹde Jésù Kristi yìí, òun ló jí gbogbo tí ń ṣe ayé mi dìde, àìsínú ògo àìkú láàrin àwọn ògo. Òun ló jí gbogbo tí ń ṣe ògo àti ṣe àti gbéga mi àti iṣẹ́ ìrọ̀tà àti ìjọba dìde, àì pẹ̀lú ògo tó ga tó sínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó dìde mọ́. Òun ló jẹ́ àìní gbogbo tí ń ṣe àyẹ̀wò mi dìde, àìní sínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó ayọ̀. Bàbá ọmọ ṣe ológo jù ọmọ ṣe èyí tó pé kéde àti èmi àti ayé ìbàṣẹ́ àti ogun ìṣẹ̀lẹ̀ pátá àní kò tún sọ̀rọ̀ kankan tó wà ní ipò kò mọ̀ bí kò ṣe pé àní ọwọ́ àlàyé èyí tó sì fọ ọwọ́ àlàyé nínú ògo tó ga jùlọ. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Mímọ́ mímọ́ ológo jùlọ, mo gbórúkọ rẹ ga. Mímọ́ mímọ́ ológo jùlọ, mo fèèyàn fún àyè mímọ́ ológo jùlọ, mo júbà rẹ, mo kàn sára sí ọ, èmi àlè mọ́ bẹ̀rù. Bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní forúkọ rẹ àtòbí jùlọ mẹ́ta kan ní tí ayé ìgbẹ́mọ̀ tí mo orúkọ lógo fún àjíǹde Jésù tó sọ ayé mi dògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀ fún àjíǹde Jésù Kristi tó sọ mí lẹ́ni tó ń pọ̀ ní ògo, tó ń gbòòrò nínú ògo, tó ń gbilẹ̀ nínú ògo, tó ń tayọ nínú ògo. Ìjẹ́ pé láì àti láìláì èmi ó sì tún mọ pọ̀ sí, tún mọ gbilẹ̀, tún mọ tayọ nínú ògo. Bẹ́ẹ̀ ni gbogbo ìran rere mi nínú ògo tó ga jùlọ yóò tún mọ wá sí ìmúṣẹ fún mi ní gbogbo ìgbà. Nínú ògo tó ga tó tóbi lọ ni èmi ó ti mọ bí àwọn oyún rere mi. Ìjẹ́ pé yóò tún mọ fún, yóò tún mọ gbòòrò sí nínú ògo ní ọ̀tun lójoojúmọ́. Bàbá gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo yìn ọ́, mo gbórúkọ rẹ ga. Àtòbíjọ, mo yìn ọ́, mo gbórúkọ fún ìṣe òfin àtàlù ẹ̀ tó wà tó dúró tó ń fọ̀ lórí ayé mi lójoojúmọ́. Ìjẹ́ pé àjíǹde Jésù Kristi ni àní ó sọ mí dẹni tó ń gbòòrò, tó ń gbòòrò nínú ògo, ó sọ mí dẹni tó ń gbilẹ̀ nínú ògo, ó sọ mí dẹni tó ń tayọ nínú ògo, ó sọ mí dẹni tó ń pọ̀, tó sì ń bú, tó sì ń ta, tó sì ń lékè sàá nínú ògo. Ìjẹ́ pé gbogbo rẹ rere mi pátá, gbogbo àìnínú ògo àní ó ti wá sí ìmúṣẹ. Àní gbogbo oyún rẹ pátá, gbogbo àìnínú ògo ó ti di bíbí fún nígbà gbogbo. Àìnínú ògo èmi ń gbòòrò, àìnínú ògo èmi tayọ, èmi sí lékè. Ẹ̀bẹ̀ ni èmi ó tún mọ gbòòrò, èmi ó tún mọ tayọ, èmi ó tún mọ lékè ṣe. Èyí pa àjíǹde Jésù Kristi nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni rere àbí ó tún mọ wá sí ìmúṣẹ fún mi tí mo wá tó fi jọ́ lọ́rùn rẹ̀. Àìní ògo tó ga tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́ tó lákàwé, àìní ògo tó ga tó lẹ́gbẹ́ tó di wà nípa agbára àjíǹde Jésù Kristi rẹ̀. Bẹ́ẹ̀ ni àìní gbogbo oyún rẹ̀ mọ́ pátá, àní yóò máa di bí fi, yóò tún mọ di bí fi nípa agbára àṣẹ rẹ̀ àti wọn bá tó fi jọ́ lọ́rùn rẹ̀, àní pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi rẹ̀. Ògo ní forúkọ rẹ̀, bàbá, mo sọ wípé o ṣé. Ògo ní forúkọ rẹ̀, bàbá, mo sọ wípé o ṣé. Ògo ní forúkọ rẹ̀, mo sọ wípé o ṣé. Mẹ́ta nínú ọ̀kan ya gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Títí àìlè bí ọmọ yàn tí mo júbà yìí tí mo sì mọ kàtà aṣọ òṣìṣẹ́ ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àjíǹde Jésù Kristi ni mo fẹ́ kó wò mọ́ mi lára. Ikú ìtàjẹ̀sílẹ̀ rẹ̀ àti ìrora ìtọ́bápàdé títí dojú kú ni mo fẹ́ kó wò mọ́ mi lára. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, sọ mi di mímọ́ pátá fún ògo àti inú ògo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni gbogbo òdodo àwọn ènìyàn àìgbé kìsẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ní àìníwájú rẹ̀, èyí tó fi hàn pé lóòótọ́ àti lódodo, èyí ní ọ̀rọ̀ tí Jésù lọ pé kíni ẹni rere kan kò ṣe, àìbí kò ṣe kó wọ̀ nìkan, ẹni pípé kan kò ṣe, àìbí kò ṣe pé wọ̀ nìkan àìsoso. Bàbá, ìdí mo ṣe ké o, mo béèrè fún àánú, mo béèrè fún oore ọ̀fẹ́, àní mo béèrè fún ojú àti ìyọ́nú rẹ. Bàbá, àní rántí ìrora àti ìyà àti Jésù Kristi jẹ, rántí ikú àtẹ̀sí àti àjíǹde Jésù Kristi rẹ, nípa àjíǹde Jésù, bàbá, ní orúkọ Jésù, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì mí nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti oore rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, yá sọ mi di mímọ́. Àìní èmi ò ká àmì kọ́ ẹni pípé, èmi ò ká àmì kọ́ ẹni yíyẹ, èmi ò ká àmì kọ́ ẹni mímọ́, àní mo mọ́ra mi lẹ́lẹ́ṣẹ̀ lálẹ́ àìpé lálẹ́ àmọ́ níwájú rẹ. Àwọn kan tí mo ní sọ náà ní kó bá ṣàánú fún mi. Àwọn àwí kẹ́kọ̀ọ́ òṣì fún mi tí mo fẹ́ ṣe níwájú rẹ pé kí ni ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì mí nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti oore rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, dárí gbogbo orí kọjá jì mí, Olúwa sọ mi di mímọ́, gbogbo orí kọjá mi, Olúwa sọ mi di mímọ́ pátápátá nínú ẹ̀ṣẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi tó ga jùlọ, tó dára jùlọ ni mo béèrè fún. Òun náà ni ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni fún gbàlà aráyé ni. Òun náà ni ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí í ṣe ètùtù àti májẹ̀mú ni, èyí tí kò tún sí ìrúbọ àtìtù àti májẹ̀mú kankan mọ́ tó tún lè borí rẹ̀.
Èyí tó gba àwọn ènìyàn kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun ikú tó ti pasẹ̀ ẹnìkan wọnú ayé lọ́jọ́ kìíní àná. Èyí tó gba gbogbo ènìyàn tó gbàgbọ́, tó sì gbẹ́kẹ̀lé, tó sì ṣe ìfẹ́ rẹ̀ kúrò lọ́wọ́ gbogbo tí ṣe ègún, èpè àti májẹ̀mú ọ̀rọ̀ pátá gbogbo àti ogun ẹ̀jẹ̀ gbogbo pátá gbogbo, èyí yòówù kó wù kó jẹ́. So kò sí ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ mi tó dà tó. Kò sẹ́ni mi tó lè ṣe bí kò ṣe pé kí ni Ọlọ́run nìkan. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, ìrìbọmi tó ga tó tóbi jù tó dára jùlọ ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ nípa ti ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni. Ó yá, ṣe fún mi tí gbogbo wa kó tó mi jọ nínú àánú rẹ̀. Sọ mi di mímọ́ pátápátá nínú rẹ̀. Gbogbo àwọn àkọsílẹ̀ búburú èyí tá a kọ àbí tá a kọ àbí tá a tó lè mọ́kọ nípa kó di pé parí, àtọwọ́ tí kọ́, àtẹni tí ń bẹ lọ́wọ́, àtẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀, àti ibi tí wọ́n ń kọ́ sí àti ohun tí wọ́n ń kọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù aṣe pápá gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Láí àti láíláí, bàbá, gbogbo tí ń ṣe iṣẹ́ àṣepẹ̀lẹ́ àwọn ìkànnì Sátánì àti òkùnkùn àti ìjọba àti gbogbo wọn pátá, gbogbo wọn pátá, kí wọ́n túbọ̀ hà á sínú ìgbèkùn tí wọ́n há jùmọ̀ sí á lọ. Láì mọ̀ ògbọ́n dáfọ́ náà ti lè rúra débi kí wọ́n sọ pé wọ́n tún lè dìde ogun mìíràn mọ́. Àdìsí mi àbí sóhun kóhun kan tí ṣe tèmi, àtẹ̀pá àtẹ̀gbẹ́ni kí wọ́n máa jẹ́ láì àti láíláí ní gbogbo ọjọ́, ní títí láíláí ní gbogbo ọjọ́ ayé mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun inú ẹ̀jẹ̀ Jésù tó ga tó tóbi tó dára jùlọ tí ṣẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ ní Káfárì fún ìgbàlà tí yóò sí ìrúbà tuntun mẹ́rin ṣe fún ti gbogbo tó fi jọ́ Ọlọ́run ni. Àní rídìí ayé mi fínífíní dáadáa. Gbogbo tí ó fògo fún wọn Ọlọ́run alààyè láì kù síbi kankan, ìyá wúwo tí gbogbo kò nu ayé mi. Gbogbo tí wọn Ọlọ́run ọ̀fẹ́ tó wà ní àní fọwọ́ náà pátá kò nu ayé mi. Ayé mi kò di mímọ́ pátá fún ògo àti ògo rẹ̀. Eruku tó kéré jù gbogbo tí kò fògo fún ẹ tí wọn Ọlọ́run ọ̀fẹ́ tó ń bẹ ní ayé mi kò gbọdọ̀ kú. Ìtò túmọ̀ sí wípé kí ní gbogbo ọjọ́ ayé mi sọ mí di iyọ̀ ìmọ́lẹ̀ tó dáa tó tóbi jùlọ, tó lógo jùlọ, tí kò dákàwé, tó dákàwé, tó dáfiwé fún ògo àti ògo rẹ, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, agboolé gbogbo, ibikíbi ó wà, fún orílẹ̀-èdè àgbáyé gẹ́gẹ́ pàápàá. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù bàbá tó ṣe bí jùlọ yá ṣe fún tiwa tó fi jọ Ọlọ́run ni. Túbọ̀ mọ́ dá mi láì ju tàtẹ̀yìnwá lọ. Jẹ́ kí n mẹ́rin dáláì gbà tàtẹ̀yìnwá lọ, kí túbọ̀ dé dáláì ju tàtẹ̀yìnwá lọ nípa àánú àti oore ọ̀fẹ́ àtọ́jú rẹ níwájú ènìyàn gbogbo àti ọ̀dọ̀ ènìyàn gbogbo nínú gbogbo inú agbègbè gbogbo níbikíbi ó gbogbo ìjùmọ̀ wà ní mẹ́rin àgbáyé ayé. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù máa ṣe fún wa pé tí mo jẹ́ Ọlọ́run ni. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àtọ̀nà rere àti tìlẹ̀ gbogbo kí túmọ̀ rẹ̀ bó ṣe gbà nínú ògo tó ga tó tóbi tó lè gbé tó dùn ayé mi kó tó máa fọ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, àní mo béèrè fún ìrìbọmi, àní ìwẹ̀nùmọ́ ọ̀tun, èyí tó dáa, tó lẹ́kẹ́, tó dákàwé, tó dáfijọ́, tí kò tó borí gbogbo òrùba àti ìlú àti tajà àti ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ lọ. Èyí tí ń ṣe ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀, èyí tó ta sílẹ̀ fún òrùbọ̀tù àti ìgbàlà aráyé rẹ̀, èyí tí kò sí ìrùbà tuntun mìíràn kankan mọ́lẹ̀ yẹn rẹ̀, èyí tí kò sí tàjẹ̀ sílẹ̀ mìíràn tó tún dáa tó rẹ̀, èyí tó gbé májẹ̀mú tuntun dé tó bá gbogbo májẹ̀mú àìṣe rẹ̀, èyí tó kò sì sún májẹ̀mú kan tó tún lè borí tó tún lè dé mọ́. Bàbá, ọ̀yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún, ọ̀yá ṣe fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣẹlẹ̀ káfá ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun rẹ̀. Ayé mi kò di mọ́ pátá fún ògo àti ògo rẹ̀. Ayé kò di pátá fún ògo àti ògo rẹ̀. Mo ní kí ni gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ búburú gbogbo yìí tá a kọ, yìí tá a kọ àti tá a tún lè mọ́ nípasẹ̀ mi rẹ̀, àtọwọ́ tí kọ́ àti tí kọ́ àti ibi tá a kọ́ sí àti ohun tá a kọ́ pátá àti ohun tá a fi kọ́ àti tí bẹ́ẹ̀ àti tá a bẹ̀rẹ̀ gbogbo ẹ̀yà kó mo ti pé pátápátá ní orúkọ Jésù Kristi. Àìgbọ́n kó mo ti pátápátá ní orúkọ Jésù Kristi. Àti Sátánì àtàríkèrè àjọba òkùnkùn àti ègún àti ìpàtì bájẹ̀mú àti ogun ẹ̀jẹ̀ gbogbo pátá gbogbo àti gbogbo tí ṣiṣẹ́ ìṣẹ́payá àwọn kàní mẹ́rin gbogbo lápapọ̀ láì àti láì ní orúkọ Jésù Kristi. Ìyẹn àìgbèkùn tí wọ́n yẹ àìkú pọ̀ àsìbẹ̀ ìgbò ṣe lọ, àìkú tó bọ̀ fún síbẹ̀ ìgbò ṣe fún lọ, àìkú tó bọ̀ jẹ́ ní ìgbèkùn láì ìgbò ṣe gbogbo àtẹ̀pá ìgbò ìkó ọmọ jẹ́ láì tí láì ní orúkọ Jésù Kristi. Àní gbogbo náà náà ti lè rúra débi gbogbo náà àti tó bá àwọn tó fẹ́ dìde àbí láti lè gbogbo mìíràn dìde mọ́ àní síbẹ̀ àti owó ṣe tèmi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àní ìwẹ̀nùmọ́ ọ̀tun èyí tó tóbi tó ga tó dára jùlọ ṣe àní mo béèrè fún èyí ni nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tí ṣe jẹ́ májẹ̀mú tuntun rẹ̀, ìrúbọ tó dára jùlọ rẹ̀, èyí tí kò tún bá tuntun àti májẹ̀mú rẹ̀ tó tún lè borí rẹ̀ mọ́ ni. Bàbá, ọ̀yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ní orúkọ Jésù Kristi. Àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni Olúwa, àìrídìí ayé mi, wádìí ayé mi fínífíní, àìrídìí ayé mi, àìrídìí ayé, wádìí ayé mi fínífíní, àìrídìí ayé mi sẹ́ kí gbogbo tí òfò àti wọn lòdì tó sẹ́ ẹ̀yà tí gbogbo tí wọ́n yà fún àtúkò ní ayé mi dáná sun wọn. Àti gbogbo tó jẹ́ òun tí wọ́n lòdì fẹ́ tí wọ́n wà ní ayé mi sẹ́ ẹ̀yà fún ọ̀dà padà kò ní ayé mi láì kú eru kọ̀ọ̀kan tó wọ́n jùlọ. Àì pátápátá jọrọ ọ̀run pátá, àìfọ̀dà kò lẹ̀ kú wọn ti gbogbo náà ìjọ wọn pátá ayé mi akójú pátá fún ìgbà tí wọ́n rẹ ní gbogbo ọjọ́ ayé mi ẹ̀yà kí n máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere. Àní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́ lọ́nà pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni àní fún ògo àti ìlógo rẹ níwájú fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, àní gbogbo ìgbìmọ̀ gbogbo, àní igun mẹ́rin àgbáyé pátá gbogbo, ìjọba ọ̀run kọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ pẹ̀lú ìrìbọmi Ìwẹ̀nùmọ́ ọ̀tun, àìní ẹ̀jẹ̀ Jésù Kristi tó dáa tó tóbi tó dáa káwé tó dáa fi jọ ni mo béèrè fún. Olúwa ṣé fún tó wá agbára tó fi jọ lọ́rùn rẹ̀. Àìní ju tàti wá lọ, ọ̀yá àìjọ tó wọ́n dàbí láàrin, àìjọ tó wá kí omi dà láàrin gba, àìjọ tó wá kí omi dà láàrin pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni èyí tó mú ìyè wá àìní fún ìgbàlà wá láàrin lẹ́yìn ìgbà tí ikú àìdáàmú ikú àìdáàmú ti mú kú wọnú ayé rẹ̀, èyí tó kò sì sí okú àìkú mọ́ àìbí kò sí pé ìyè ayérayé. Bàbá, àìní orúkọ Jésù, àìtó bá dàbí láàrin, dàbí láàrin, àìjẹ́ kí mẹ́ta àgbèjà kí mẹ́ta dà láàrin níwájú ènìyàn gbogbo, àìní àwùjọ gbogbo, àìní gbogbo tí a bá ṣe ní gbogbo ọ̀nà mẹ́. Bàbá, àìní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ọ̀yá ìdá ire bọ́ mi, ìwẹ̀dùnmọ́ ọ̀tun rẹ̀, àìní mo béèrè fún èyí tó dáa tó lógo tó dáa pẹ́ tó dáa fi jọ rẹ̀, àìní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀rẹ̀ káfíńsì ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun rẹ̀, èyí tó bá gbogbo májẹ̀mú bá ṣe rẹ̀, èyí tí ṣe irúgbà tuntun kan tí kò tún sí irúgbà tuntun mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ ni. Olúwa ṣe fún bàbá tó fi jọ nínú ẹ̀jẹ̀ yẹn, ẹ̀yà ṣe ìgbà tí wọ́n fi nínú ẹ̀jẹ̀ yẹn, tí gbogbo bàbá tó fi jọ ní orúkọ Jésù Kristi. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ rẹ, ọ̀nà rere àti tèrè bóyá kí túbọ̀ orí wọn gbà bí ó ti ń gbà lọ, àkí túbọ̀ rí àbó ti ń gbà lọ, àkí túbọ̀ rí àbó ti ń gbà lọ, tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi, pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi lọ, ayé mi wá tó àwọn olóògbé oṣù fọdún ògo lọ, iṣẹ́ òjòjà, iṣẹ́ òjòjà kó làwọn fọdún ògo oṣù fọdún ògo lọ, ìdáàbòbò ya kó túbọ̀ kún fún ògo láti wà tí mo rọ, àìní ọ̀tún ọ̀tún ẹ̀rí àmì kó tó wá kún fún ògo tó ga tó tóbi jùlọ sẹ́ ní gbogbo ọ̀nà àìkébè tó wọ́n pọ̀ ní ògo àti nígbà ayé ìṣòro rẹ̀ lọ, ẹ̀rí àyẹ̀wò kó tó wá kún fún ògo tó ga jùlọ, ògo ìkó sì mọ̀ jẹ́ tẹ̀wé gbogbo wa ní ògo gbogbo. Bàbá, àìṣe ìlú àti ọmọ ìpínlẹ̀ Jésù Kristi agbára tó fi jọ lọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo fẹ́ iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nítorí pé kí ni? Iná ẹ̀mí àti agbára inú ayé mi kò jò tó. Èyí tí ń bẹ inú ayé mi yẹn ó kéré. Tó iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi. Wàá túbọ̀ mú iná ẹ̀mí àti agbára ìjònú ayé mi pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi. Èyí tí kò lẹ́gbẹ́, tí kò lófin wọn, tí kò náfiwé ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Bàbá, àìtú iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi, àti gbogbo tó fi jọ́ lọ́rùn rẹ̀, àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni. Ìyá tó iná ẹ̀mí àti agbára sọ ayé mi, àbọ̀ mú iná ẹ̀mí àti agbára ìjùlọ ẹ̀mí tí mo wá bó ṣe ń jò lọ́jọ́ àti wá lọ sẹ́ yóò orúkọ Jésù Kristi. Àìní gbogbo ojú ayé mi, àìkí tó mọ jẹ́ agbára bó jẹ́ agbára nínú rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára tí mo tó mọ dá sọ ayé mi sẹ́, àìní ẹ̀mí tá bọ̀ mo jò pẹ̀lú agbára tó ká tó jọ pẹ̀lú agbára tó wà ní Jésù Kristi. Àìní gbogbo ojú ayé mi, àìkí mo kún fún ìfẹ́ rẹ̀, àìní fún àṣẹ rẹ̀ nígbà gbogbo, àìkí mo ṣe gbogbo nínú ìdarí tọ́ ní gbogbo ọjọ́ ìgbà gbogbo. Bàbá, tún lẹ́yìn mẹ́ta gbọ́dọ̀ aṣọ ayé mi, àmọ́ mú lẹ́yìn mẹ́ta gbọ́dọ̀ ayé mi, ẹ̀yà tún lẹ́yìn mẹ́ta gbọ́dọ̀ ayé mi sẹ́, àwọn mú lẹ́yìn mẹ́ta gbọ́dọ̀ ayé mi bàbá sọ pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni. Bàbá mi ma iye ìgbà yà kó sì mọ̀ tẹ́tì ní gbogbo ọ̀nà. Yóò wá tún lẹ́yìn mẹ́ta gbọ́dọ̀ ayé mi, àmú lẹ́yìn mẹ́ta gbọ́dọ̀ ayé mi, ẹ̀yà tún lẹ́yìn mẹ́ta gbọ́dọ̀ ayé mi, ẹ̀yà sọ́mi dára wà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún lẹ́mìí mímọ́ àtagbára dá sínú ayé mi. Èyí tí ń bẹ nínú ayé mi ò tó. Wàá túbọ̀ mú iná ẹ̀mí mímọ́ àtagbára ìjọ nínú ayé mi sẹ̀ pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi. Èyí tó mú ìyè ayérayé wá, tó mú kí ikú tó wọnú ayé lọ́jọ́ kìíní ni kó di ohun ìgbàgbé, àní kó di ohun àná, kí májẹ̀mú tó rọ̀ mọ́ ni kó bàjẹ́ pápátá. Ọlọ́run, ní gbogbo ojú ayé mi, ìtara sí ìfẹ́ rẹ, ìtara sí àṣẹ rẹ, ìtara sí ọ̀rọ̀ rẹ, ya kó túbọ̀ jẹ́ tèmi ju bó ṣe jẹ́ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àyè iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ò tó. Bàbá, tó iná ẹ̀mí mímọ́ àtagbára sún ayé mi sẹ́, tí gbogbo agbára ni ẹ̀yìn tó wà nínú àjíǹde Jésù Kristi ni, èyí tó bá àní ikú àti májẹ̀mú ikú ni, èyí tó wọ sínú ayé wá sínú ayé wá nípasẹ̀ Ádámù àti Éfà ni. Bàbá, àní tó iná ẹ̀mí mímọ́ àtagbára sún ayé, àbọ̀ mú òjò pẹ̀lú agbára tó ká tó tóbi jùlọ ni, pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni, èyí tó bá gbogbo ti ṣe májẹ̀mú gba ìjẹ ni, àyè tó sì gbé májẹ̀mú tuntun, ojú òtútù májẹ̀mú tó ti lè borí rẹ̀ ni, àyè tó ṣiṣẹ́ ìrúbọ kan tó bọ́ ní gbogbo ìrúbọ tó ti bọ́ tìrù tìrù mọ́ rẹ̀ yẹn. Bàbá, ní gbogbo ojú ayé rẹ̀, ìtara tí mo wà níwájú rẹ̀, ìtara tí mo gbé nínú ìfẹ́ rẹ̀, ìgbà tí mo ṣe gbé nínú ìlànà nítorí ẹni kẹ́mi ìfẹ́ rẹ̀ ni. Bàbá, ọ̀yà kó túbọ̀ kún láyé bó ti wọ̀ lọ, àyè kó túbọ̀ fà fún mi ẹ̀ṣẹ̀ lọ, àyè kó túbọ̀ pọ̀ fún mi àtiwá lọ, àyè kó túbọ̀ pọ̀ fún mi àtiwá lọ, àyè kó túbọ̀ pọ̀ fún mi àtiwá, àyè kébì tó wá ní ìtara àti gbóyà ìtara ìdájọ́ tí wá lọ, àyè láti mọ̀ wà nínú rẹ̀, láti mọ̀ gbé ṣògbó nínú ìfẹ́, láti mọ̀ nínú àdé, láti mọ̀ ṣògbó nínú àṣẹ rẹ̀. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàbà sọ yọ, àwọn mú nẹ́ẹ̀mí àtàbà jùlọ ẹ̀mí ọpa, tó nẹ́ẹ̀mí àtàbà sọ ayé mi, àwọn mú nẹ́ẹ̀mí àtàbà jùlọ ẹ̀pá pátá, àyè tó nẹ́ẹ̀mí àtàbà jùlọ ẹ̀pá, àwọn mú nẹ́ẹ̀mí jùlọ ẹ̀pá pátá, bàbá tó fi jọ lọ, àyè tó rí ògbà tí ló bá nẹ́ẹ̀mí àtàbà àwọn mú ọdún náà tí wọ́n bá tó fi jọ lọ, tó ọ̀dà tó ẹ̀ tí gbogbo tó fi jọ lọ́rọ̀ ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ò tó.
Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ dá sínú ayé mi tó àti máa lọ. Gbọ́ mi, àdúrà yìí lè má ní ìtumọ̀ sí ọ, kò sí nǹkan kan. Mọ́ gbà fẹ́mi. Mọ́ ń bẹ̀ ọ́ ni, mọ́ gbà fẹ́mi. So, ìdí tí mo fi ní kó mọ́ gbà fẹ́mi ni wípé, sọ wọn pé kò ní ìtumọ̀ sí ọ, ṣùgbọ́n tó bá gbà fẹ́mi, nígbà tó bá rí iṣẹ́ rẹ̀ nínú ayé mi, yóò padà yọ. Nítorí pé mi ò mọ bó ni mo sì fẹ́ ṣàlàyé rẹ̀ fún tó fi yọ. Kò sí bó ṣe ṣàlàyé rẹ̀ fún tí mo rò tó lè yọ ju bí mo ṣe bí ẹ ju bó ṣe yọ lọ. Ṣùgbọ́n tó bá gbà fẹ́mi, tó bá bẹ̀rẹ̀ ṣe nínú ayé mi, yóò padà yọ pé, ọ wá pé, wọ́n pé ohun yọ, ohun èèyàn dúdú nù. Tí èèyàn dúdú bá sọ pé, ó túmọ̀ pé ó ti yé nìyẹn. So yóò wá jẹ́ kó yé ọ dáadáa, ìwọ náà lè ṣe kí ni, ó lè fi tara gbà níjọ́ mi. Ṣùgbọ́n títún ní gbà fẹ́mi, nígbà tó bá rí iṣẹ́ nínú ayé mi nísìnyí, yóò fi yé ọ dáadáa ìdí tó fi ṣe pàtàkì láti gbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ò tó nǹkan. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi sẹ́. Iná ẹ̀mí àtagbára inú ayé mi kò jó tó. Wá túbọ̀ mú iná ẹ̀mí mímọ́ àtagbára jò nínú ayé mi pẹ̀lú agbára tí kò ṣe ròyìn, tí kò ṣe wó tán, tí kò ṣe sọ. Pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi tó bà májẹ̀mú ìgbàanì jẹ́. Ìtọ́ sọ ikú tí ó ti pasẹ̀ ènìyàn kan wọnú ayé Jésù Kristi tó yí padà, tó sọ di ìyè ayérayé fún gbogbo ẹni tó gbàgbọ́ tó sì rìn nínú ìfẹ́ rẹ̀. Ọlọ́run, ó gbogbo rere tí ikú àti bíbí ìgbèkùn kan dí lọ́wọ́ láti búyọ nínú ayé mi, àbí láti mú kó ṣe ṣe nínú ayé mi, ó yá, kó gba òmìnira pátápátá, kó bẹ̀rẹ̀ sí fún wa láàyè ní gbogbo ọ̀nà. Ohun rere yẹn kó bẹ̀rẹ̀ sí dùn láti máa ṣe báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi kò jò tó. Àní iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ó kéré lọ́pọ̀lọpọ̀. Èyí tí mo ṣe ń tẹnu mọ́ Bàbá, ní orúkọ Jésù Kristi. Ó yá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Àní orúkọ Jésù, èyí iná ẹ̀mí àtagbára máa mú ojú ayé mi pẹ̀lú agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó dájú wọn. Olúwa, àní pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni. Èyí tó bà gbogbo májẹ̀mú ikú ọjọ́ kìíní jáde jẹ́ ni. Èyí tí Ádámù tó wọnú ayé wa nípasẹ̀ Ádámù ni. Bàbá, àní orúkọ Jésù, ẹ̀ tún iná ẹ̀mí àtagbára sínú ayé mi. Àwọn gbogbo iná ẹ̀mí àtagbára tí wọ́n á tóbi jọ́ lọ́run ni. Ní orúkọ Jésù Kristi, àní gbogbo ohun tí àní ohun rere ayọ̀, àní gbogbo ohun ògo ni. Àní tẹ́ pé sọ nípa ikú tó wọ inú ayé nípasẹ̀ Ádámù ni. Àní kò fi fọ̀ ni. Àní tẹ́ pé kò fi lè ṣe eré, kò fi fara hàn, kò fi yọdún ayé mi. Àbí ó fi dá fún láti ṣe dáadáa kó ní orúkọ Jésù kó gba òmìnira pátápátá. Àní pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni. Àyà kó gba òmìnira pátápátá. Àní kó bọ́ nínú pátápátá. Àní kó gbogbo tí ṣe ikú àti báyẹ̀ gbogbo àní kó dópin kó bàjẹ́ lórí pátápátá. Ní orúkọ Jésù, àní gbogbo tí ṣe ògo mi àti ìrìnàjò pátápátá, àkọ́bẹ̀ sí fún ọmọ àlàyé fún mi sẹ́. Àní nínú ayọ̀ àti àlàbà tó ga jùlọ, àti òkè mi ṣe rere bá gbogbo àyè gbogbo kọ́bẹ̀ tètè mi, àní òrèrè gbogbo kọ́bẹ̀ fún ayé mi sẹ́, kọ́bẹ̀ sí ní fún, àkọ́bẹ̀ sí tàn, àkọ́bẹ̀ sí gbilẹ̀, kọ́bẹ̀ sí agbára, àní nínú ògo tó ga tó lè mọ́tò jọ. Bàbá, àní tó dẹ́ mẹ́ta bọ́lá sọ ayé mi sẹ́, àwọn ọmọ dẹ́ mẹ́ta bọ́lá sọ ayé mi pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni. Èyí tó mú àyè ayérayé, àní wá sínú ayé mi, àní láti bá gbogbo tí ṣe májẹ̀mú ikú ni. Èyí tó wà ọjọ́ kìíní, àní tó wọ sínú ayé nípasẹ̀ Ádámù ni, láti bàjẹ́ pátápátá ni. Bàbá, àní gbogbo tó rere ayọ̀ ayé mi, àní gbogbo ògo ayé mi sẹ́, àní gbogbo ṣe ayé mi sẹ́, àní tó nira fún láti fara hàn ni, àbí láti ṣiṣẹ́ fún mi, àkọ́bẹ̀ ṣiṣẹ́ fún mi nípa agbára àṣẹ rẹ̀, àkọ́bẹ̀ ṣiṣẹ́ fún mi nípa agbára àṣẹ rẹ̀, ọ̀yà tó dẹ́ mẹ́ta wọ́n ṣe mi, àmúlẹ̀ mẹ́ta wọ́n pẹ̀lú agbára àgbẹ̀ kọ́bẹ̀ ṣiṣẹ́ fún mi nípa agbára, àkọ́bẹ̀ ṣiṣẹ́ fún ògo àlàyé pátápátá ní orúkọ Jésù Kristi, àní gbogbo tí ṣe àìjíwà mi gbogbo akó bàjẹ́ ló wá dá ní orúkọ Jésù, ògo yóò sì máa jẹ́ ìjọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Wàá máa mú wọn jò pẹ̀lú agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn, pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi. Ju tàtẹ̀yìnwá lọ ní gbogbo ọjọ́ ayé mi. Òmìnira tó ga kó túbọ̀ jẹ́ tèmi, jẹ́ tèmi lọ. Nínú ògo tí kò sí ròyìn tán, tí kò nákàwé, tí kò nẹ́gbẹ́, ní kí n ti mọ gbilẹ̀, kí n ti mọ gbòòrò, kí n ti mọ tayọ, kí n ti mọ ṣe ire pátá gbogbo, kí n ti mọ wá sí mo ṣe oyún pátá kó ti mọ di bí fún mi ní gbogbo ọ̀nà. Ọlọ́run, kí n mọ yọ tuntun, kí n sì mọ tàn ní ọ̀tún ní ọ̀tún nínú ògo tuntun. Ẹ̀rí àgbẹ̀ kó tó wá kún fún ògo tó ga tó lẹ́gbẹ́ tó ju wọn ní ọ̀tún àwọn lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Iná Ẹ̀mí Mímọ́ àti agbára nínú ayé mi, Olúwa tún wọn dá sẹ́, àìjọ tí wá lọ. Àní kò tó, Olúwa tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára dá sínú ayé mi pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni. Olúwa tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára dá sínú ayé mi, àní pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi. Àmọ́ mú iná Ẹ̀mí Mímọ́ àti agbára ìjùlọ ẹ̀mí ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àní ju ti àtẹ̀yìnwá lọ, àní pẹ̀lú agbára àjíǹde, àní kí ìgbà tó mọ gbòòrò, àní kí tó mọ gbìnlẹ̀, àní kí tó mọ tayọ, àní kí tó mọ sórere ìrẹ́ nípa dábàá kó tó wá sí ìmúṣẹ fún nípa agbára àṣẹ rẹ̀, àní ní oyún rẹ̀ pátá kó tó mọ ti fi fún nípa agbára àṣẹ rẹ̀, àní ní ògo tí kò dẹ̀gbẹ́, tí kò dófin, tí kò dáfin, tí kò dáfin, tí kò dákàwé. Bàbá, àní orúkọ Jésù Kristi, àní pẹ̀lú gbogbo agbára tó fi jọ́ lọ́rùn nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mí gígùn, àní kí tó mọ pọ̀ sí láyà sí láyà nínú ògo, àní kí tó mọ gbilẹ̀ sí láyà sí láyà nínú ògo, àní kí tó mọ lékè sí láyà sí láyà nínú ògo, àní kí tó mọ jẹ́ orí sí láyà sí láyà nínú ọ̀tún nínú ògo, àní gbogbo ọ̀nà, àní ògo ayé mi kó tó àbúrò bó ṣe búyọ lọ, ògo ayé mi kó tó àtọ̀ bó ṣe tán lọ, ògo ayé mi kó tó àgbèrè bó ṣe gbilẹ̀ lọ, ògo ayé mi kó tó àgbèrè bó ṣe gbòòrò lọ, ògo ayé mi kó tó àbọ̀ fọ́wọn aláṣẹ ju bó ṣe fọ́wọn láyé lọ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àní ògo mi, àní kó tó mọ̀ lékè sà kó tó àmọ́ mọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ lọ, ẹ̀rí ayọ̀ mi kó tó akún fún ògo tó ga tó lè bó tó lè lọ, àní bó ṣe lọ pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi lọ. Olúwa tún nẹ́ẹ̀mí mi bàtà bàtà sọ ayé mi, àmọ́ mú nẹ́ẹ̀mí bàtà bàtà sọ ayé mi sẹ, àní tún nẹ́ẹ̀mí bàtà bàtà sọ ayé mi, àmọ́ nẹ́ẹ̀mí bàtà bàtà sọ ayé mi, agbára tó ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Olúwa tún nẹ́ẹ̀mí bàtà bàtà, àmọ́ nẹ́ẹ̀mí bàtà bàtà sọ ayé mi tó fi jọ́ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ayérayé, pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi, èyí tó mú ìyè wá sínú ayé láti bà gbogbo tí ṣe májẹ̀mú ikú tó wọnú ayé wá nípasẹ̀ Ádámù ni, tó nẹ́mìí mímọ́ àtagbára dá sínú ayé mi, wàá mọ̀ mú nẹ́mìí àtagbára ìjùlọ ẹ̀mí tí gbọ́ ara tó fi ń jẹ́ Ọlọ́run ni. Nínú rẹ pátápátá ju tí àtẹ̀wá ojú wo àti fojúsùn mi lọ, sọ bí di àpáta dìgbòlù, èyí ní àtàjọ ní rọ láti mọ kọlù, láti mọ lọlúlú, láti mọ jóoru tẹ́rú tẹ́rú. Èké tó bá kọlù bí abẹ́ ohunkóhun kan ti ṣe mi kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan, kó ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ ní gbogbo ọ̀nà láyé àti láì ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tọ̀ agbára àti dẹ́mi mímọ́ rẹ ni mo béèrè fún ìjọ àti wọn lọ. Bàbá, àní tó wọn dá sínú ayé mi. Olúwa tó mú ọjọ́ ìbẹ́ẹ̀ tí wọ́n wá tó lọ pẹ̀lú agbára ni àní tó wà nínú àjíǹde Jésù Kristi, pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni èyí tó bá àní májẹ̀mú ikú ni, èyí tó wọnú ayé wa nípasẹ̀ Ádámù ni. Olúwa tó bá nípa bàtà àní tó sì mú kí ìyè ayé rẹ kó wà fún gbogbo àwọn èèyàn, fún gbogbo àwọn gbogbo ni, àní fún gbogbo àgbáyé pátá tó gba orúkọ tó gba ọgbọ́n tó sì gba ọ̀rọ̀ rẹ gbọ́. Bàbá, àní tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá sọ ayé mi sẹ́, àní mú àwọn nẹ́ẹ̀mí àtàgbẹ́dá ìjọba tí wọ́n bá tó fi jọ́ lọ́rùn ni, àní nínú rẹ pátápátá, àní láì tí láì ju ẹ̀tẹ̀ lọ, ẹ̀yà tó sọ mi di apáta dìgbòlù, èyí ní àtàjọ lọ, apáta dìgbòlù, èyí ní àtàjọ lọ, láti mọ kọlù, àní láti mọ lọlọlọ, àní láti mọ jọrọ tóró tóró, àní gbogbo ohun tó bá kọlù sẹ, àní kọ́ mọ jùlọ lúrú, àní kọ́ sùgbọ́n tó bá fọ́ tuntun pátá kọ́ mọ ti fọ́ tuntun láì ní aṣọ kankan. Bàbá, àní tún nẹ́ẹ̀mí mi bàtà bá sọ ayé mi, àmúnẹ́ bàbá tó ayé mi, tún nẹ́ẹ̀mí bàtà bá sọ ayé mi, àmúnẹ́ bàtà tó ayé mi pẹ̀lú gbogbo agbára àní àjíǹde Jésù ṣe tó bá rí àjíǹde Jésù ṣe. Bàbá, àdúrà pàpàtà sọ mi di apáta dìgbòlù, àdúrà pàpàtà sọ mi di ní àtàjọ lọ, àdúrà pàpàtà sọ mi di apáta dìgbòlù, àdúrà pàpàtà sọ mi di ní àtàjọ lọ, àní láti mọ kọlù, àní láti mọ lòlóló, àní láti mọ jòrò tórótóró, àní èké tó bá kọlù mi, àní kọ́ mọ fọ́ tuntun, èké tó bá kọlù kó sì mi, àkọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan, àní kí gbogbo ògo sì máa jẹ́ tẹ̀lé gbogbo àgbogbo lọ́jọ́ gbogbo, àní pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi, ìyá pátá sọ mi di apáta dìgbòlù nínú rẹ̀, ìdí àtàjọ nínú rẹ̀, àní sọ mi di apáta dìgbòlù rẹ̀, ìdí àtàjọ rẹ̀, láti mọ kọlù, àní láti mọ lòló, àní láti mọ tórótóró, àní èké tó bá kọlù mi, àbí kọlù owó kan ṣe tèmi sẹ́, àní kọ́ mọ fọ́ tó láì ní àtúnṣe kankan. Bàbá, tún nẹ́ẹ̀mí mi bàtà bàtà yé mi, àní àwọn mú nẹ́ẹ̀mí bàtà bàtà rẹ̀ tó wá wá tó fi lọ́rùn tí ó yóò bá ti lóhùn rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́, dandan kọ́ ni kò gbà fúnra ara rẹ̀ sẹ́. Sunday lórúkọ tèmi, máa gbà lórúkọ ti tèmi, mọ̀ ń wọrí fọkànbalẹ̀. Ó rí i pé tó bá ti gbà fún mi, tó bá yá, màá rọ̀ láti gbà fún tiẹ̀ fún ara rẹ̀ náà. Ṣùgbọ́n tèmi kò ní jẹ́ dandan tó láṣọ. Yẹ pé nígbà tó bá yé ọ, tó bá gbà fún mi tán, ó lè yọ padà yé ọ. Tó ó lè wá gbà fún ara rẹ̀, ó lè mọ bó ló ṣe fi tara gbà. Nítorí pé ní sì fi gbà pẹ̀lú ìtara ó nira, ṣùgbọ́n nígbà tí ò tí ì yọ, so tó bá wá gbà fún èmi yẹn, tó bá wá rí iṣẹ́ rẹ̀, mo mọ̀ pé kí ni yóò yọ, wọ́n á tún lè fi ìtara gbà. Wọ́n á sì fi ìtara gbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ àtagbára inú ayé mi ò tó. Iná ẹ̀mí àtagbára inú ayé mi kò sí kí ni kò jó tó. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Wàá túbọ̀ mú iná ẹ̀mí àtagbára ìjòrò ayé ju bó ṣe lọ pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni. Ìtọ́pa gbogbo májẹ̀mú ikú ọjọ́ kìíní jẹ́ tó wọ sínú ayé wa nípasẹ̀ Ádámù ni.
Tó sì mú kí ìyà ayérayé kó jẹ́ ti gbogbo àwọn àyànfẹ́ pátá gbogbo. Bàbá, nínú rẹ kí di ẹrù àti jìnjìn pátápátá ju ti àtẹ̀yìnwá lọ ní gbogbo ọjọ́ ayé mi. Ní ọ̀tún ní ọ̀tún kí túbọ̀ mọ́ pọ̀ sí àní ní ẹ̀rù àti jìnjìn ńlá nínú rẹ láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnjìn ní gbogbo mi. Ìjẹ́ pé ẹnìkan agbára bíjọba kógun kan kì yóò tún sí láti dojú láti ṣe ọmọ àbí dojúkọ mọ́ ike ìtọ́ bá dánwò sẹ́ àrùn dànù nípa ìmọ̀ àti ìtara rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ alágbára jùlọ, agbára rẹ ànídẹ́mi mímọ́ rẹ àní mo béèrè fún ní ọ̀tún pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi rẹ. Ìyá tó dẹ́mi mímọ́ àtàgbàdà sùn ayé mi ṣe èyí dẹ́mi àtàgbàdà ayé mi kò jò tó. Ìyá tó dẹ́mi mímọ́ àtàgbàdà sùn ayé mi pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi rẹ. Èyí tó bá gbogbo bá jẹ́ ìwé kó ìgbàlejò rẹ, èyí tó wọnú ayé wá nípasẹ̀ Ádámù ni òun tó sì mú kí ìyà ayérayé àìkọ́ táwọn èèyàn fẹ́ nípa orí ọ̀fẹ́ àtọ̀rẹ́ pẹ̀lú agbára àjíǹde Jésù. Agbára àjíǹde Jésù Kristi mo béèrè fún yàgò mú dẹ́mi mímọ́ àtàgbàdà jùlọ ní tí mo bá tóbi jùlọ. Àyè mú dẹ́mi àtàgbàdà jùlọ ayé tí mo bá tó ká tó tóbi jùlọ sẹ yóò orúkọ Jésù Kristi. Àyíjọ tí wọ́n lọ ní gbogbo ojú ayé mi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Òyà àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀ àti jìjẹ́ nínú rẹ̀, ẹ̀rù ńlá nínú rẹ̀ àti jìjẹ́ nínú rẹ̀ pápátá. Èyí tó gbé ẹ̀rù gbogbo mi, èyí tó gbé jìnnìjìnnì gbogbo mi, èyí tó gbé ẹ̀rù gbogbo mi, èyí tó gbé jìnnìjìnnì gbogbo mi. Àyí tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé yóò orúkọ Jésù Kristi. Àyí kì yóò tún sí àdé ẹnì kan agbára kàbí ìjọba kàbí ìgbìmọ̀ kan àyí tó tún lè mọ di èyí àbí àbí àtàwọn fún mi mọ́. Ìdẹ́pẹ́ ìkéyìí tó bá dánwò sẹ́ àyí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ àmọ́ ọrùn dànù nípa ìmọ̀ àti tara rẹ̀, àmọ́ ṣègbè dànù nípa ìmọ̀ àti tara rẹ̀, àmọ́ jẹ́ ohun àtìpá nípa ìmọ̀ àti tara rẹ̀, a sì mọ̀ jẹ́ àní ní orúkọ Jésù, àmọ́ jẹ́ ohun tí ó ń bó sínú kòtò àìtá ògùn gbé fúnra wọn nípa ìmọ̀ àti tara wọn sẹ́. Bàbá àìtún ní ẹ̀mí àtàgbà sọ ayé mi àìpẹ̀lú agbára àjíǹde Jésù tó ga tó yọ ẹ̀yà tún ní ẹ̀mí àtàgbà sọ ayé mi àmọ́ mú ní ẹ̀mí àtàgbà jùlọ tí wọ́n bá tó yọ ẹ̀yà tún ní ẹ̀mí àtàgbà sọ ayé àmọ́ mú ní ẹ̀mí àtàgbà jùlọ tí wọ́n bá tó yọ lọ́dọ̀ ní orúkọ Jésù Kristi. Pátápátá nínú rẹ̀ àní pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi. Ẹ̀yà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú rẹ̀, èyí tí ń gbé ẹ̀rù gbogbo mi. Ìjẹ́pẹ́ ẹnikẹ́ni agbára ìjọba kò yóò tún sí àtijọ́ yòó àbí ìjà fún mi mọ́. Èké tó bá dọ̀wọ́ sẹ́ ànípa ìmọ̀ta á sì mọ ọ̀rọ̀ lámọ̀ tó gbà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ó dá mi tògótògó ni ló wí fún mi. Ọ̀rọ̀ sì ni pé èrò àlàáfíà ló ní sí mi, kì í ṣe ti bí. Ọ̀rọ̀ ni wípé kí ni èmi ọmọ wí ni èmi kì yóò tọrọ, ìtọ́ túmọ̀ sí pé èmi ọmọ ní ànító àìṣẹ́kù àní àkọ́dà sílẹ̀. Ẹni tí ó sì rógolo kò lè ní ànító àìṣẹ́kù àní àkọ́dà sílẹ̀ débi pé yóò sọ pé yọmọ wí. Bàbá, pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni èyí tó mú ìyè wá sínú ayé tó bà gbogbo májẹ̀mú ikú ìtọ́wọnú ayé wa nípa ẹsẹ̀ Ádámù ni tó ń nẹ́mi mímọ́ àtàgbára dá sínú ayé mi. Wàá mọ̀ mú iná mi mímọ́ àtàgbára ìjọ̀nù ayé mi pẹ̀lú agbára tó ga tó tóbi jù ọjọ́ lẹ́gbẹ́ tó léwọ́ tí ó ṣe ròyìn tán ní gbogbo ọjọ́ ayé mi. Gbogbo tí ṣògo mi kọ́ mọ tẹ̀mí lọ́wọ́, gbogbo tí ṣògo mi kọ́ mọ di gbígbà fún mi. Àìtí mọ́tà àwọn ìránṣẹ́ tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ní gbogbo ẹ̀kọ́ mọ tẹ̀mí lọ́wọ́, gbogbo ẹ̀kọ́ mọ di lílò fún mi nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ẹ̀mí gígùn àti ìtura àti agbára rẹ. Ohun rere tí ò ṣe ṣe lílò rẹ̀ mi ẹ̀yà kọ́ bẹ̀ ṣe fún nípa agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, rántí ọ̀rọ̀ rẹ̀. Oníwọ̀ dá mi, ọ̀dá mi tògótògó ni. Oníwọ̀ ní èrò àlàáfíà ni wọ́n sì kì í ṣe fún mi. Oníwọ̀ ti dàbí àyè láti mọ ṣe láti mọ wí ni, àyè kì í ṣe láti mọ tọrọ, àyè láti mọ pọ̀ ní ọ̀rọ̀ àti orí wá padà gbogbo rẹ̀. Èyí tí mo ṣe kó o bàbá ní orúkọ Jésù Kristi, pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni èyí tó mú ìyè wá sínú ayé rẹ̀, èyí tó sì bá gbogbo tí ṣe bá jẹ̀mú kó nìjẹ́, èyí tó ti pàṣẹ Ádámù wá sínú ayé rẹ̀. Bàbá, èyí tí kò sí ìwà àti bá jẹ̀mú kan rẹ̀ ayé ìdẹ́ mi mímọ́ àtàgbára rẹ̀ ọ̀yà tó wọn dá sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní dẹ́ mi àtàgbára ayé mi ò tó nǹkan. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi sẹ́ ti gbogbo tó fi jọ́ lọ́rọ̀ rẹ̀ ẹ̀yà tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi àní gbogbo tó fi jọ́ lọ́rọ̀ rẹ̀ àní pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni èyí tó bá gbogbo àjẹmú kó gbàlejò rẹ̀, èyí tí Ádámù tó ti pàṣẹ wá tó wá síwájú nípasẹ̀ Ádámù rẹ̀, èyí tí ẹ̀rù tí gbogbo àti jẹ náà ẹni ìrẹ́ ìrẹ́ yé rẹ̀. Bàbá, àní nẹ́ẹ̀mí àtàgbára àwọn mú ọ̀tún pẹ̀lú agbára tó ga jùlọ, ìnẹ́ẹ̀mí àtàgbára tó wà mú ọ̀tún pẹ̀lú agbára tó ga jùlọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ó Àní ògo mi gbogbo àkọ́bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àní ògo mi kọ́bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ sẹ́. Àní tẹ̀ mú àwọn ògo àwọn ọ̀rọ̀ àgbà tó yẹ kí wọ́n tún wọ́n tó fi kọ́ ni. Bàbá gbogbo ẹ̀, àkójú bá àfọwọ́sì mọ̀ sílò fún báyìí. Àkójú àfọwọ́sì mọ̀ sílò fún báyìí. Nínú ayọ̀, àní nínú àlàáfíà, nínú ẹ̀mí gígùn, àní nínú ìtura, àní pẹ̀lú agbára àti àṣà àti àtìlẹ́yìn rẹ̀ sẹ́, pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni. Ọlọ́run ayé ọba mi, àní gbogbo tí ṣe ògo mi, àkọ́bẹ̀ tẹ̀ mí lọ́wọ́, àní gbogbo tí ṣe ògo mi, àkọ́bẹ̀ ti gbà fún mi, àní tẹ̀ mọ́ta àwọn ará ìṣẹ̀ṣẹ̀ ju àwọn ará ìgbàjọ kúrò tí mo jẹ́ fi kó ni, gbogbo kó ti gbà fún òsì mọ̀jú fún mi. Ògo tẹ̀kẹ́ lórí ọwọ́ tẹ̀kẹ́ òṣèré kọ́ bẹ̀ ṣiṣẹ́ fún nípa agbára àṣẹ rẹ̀ sẹ́, àní gbogbo kí bẹ̀rẹ̀ sí ń tayọ, àní nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí pẹ̀lú agbára àṣẹ rẹ̀. Bàbá tó nẹ́ẹ̀mí mi bàtà bọ́dá tó ayé mi, àní ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n dàbí tó gbọ́dọ̀ àkọ́bẹ̀ sí fún àwọn ayé mi sẹ́, ọ̀rọ̀ rẹ̀ pé àní wọ́n ní èrè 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 àní wọ́n ní fìkẹ́ ṣe fún àkọ́bẹ̀ sí fún àwọn ayé mi, ọ̀rọ̀ rẹ̀ pé àní tó sọ́kà àti olùyọ̀ mọ̀ títí pé mi ò mọ̀ wí níbi ohun tó lẹ́la àkọ́bẹ̀ sí fún àṣẹ ayé mi sẹ́. Bàbá àní tó náà má tàbá sọ ayé mi, àmúnẹ̀ má pàjù ayé mi, àní tó náà má pàjù ayé mi, àmúnẹ̀ má pàjù ayé mi pẹ̀lú bó ṣe pẹ̀lú agbára lọ ní gbogbo ọ̀nà, àní gbogbo tí ṣògo mi kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́, àní gbogbo tí ṣògo mi akọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ sẹ́, àní gbogbo tí kọ́ bẹ̀ tẹ̀mí fún mi tẹ̀ mọ́ta àwọn àti àdínú àtàgbà tẹ̀mí gógó àtúrà rẹ̀ àkóso mẹ́jọ́ fún pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni ògo ló sì mọ̀ jẹ́ tẹ̀sí àti àìpẹ̀kun. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí kò láfijọ́, tí kò lákàwé, òun ni ìpín ti tèmi. Ayérayé, àìnító àìṣẹ́kù, èyí tó kún fọ́pọ̀lọpọ̀ ògo, ọlá, wúrà, ọrọ̀, fàdákà, ohun rere bá gbogbo, òun ni ìpín ti tèmi. Ní àwọn ìkórè àjọ yẹ kí n mọ̀ kó tó bẹ̀ jẹ́ kò sí láti gbà. Ìdí ni mo sì ń tẹnu mọ́, bàbá, nítorí pé láìsí agbára àti ẹ̀mí mímọ́ rẹ kò lè ṣeéṣe láti kó. Nítorí pé agbára náà dà, egun náà dà, ṣùgbọ́n nípa agbára àti ẹ̀mí mímọ́ rẹ ni mo ti lè rí àwọn ìkórè kó pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni, èyí tó mú ìyè ayérayé wá fún gbogbo ènìyàn, ìtọ́ba gbogbo sí májẹ̀mú ikú ìjẹnigbani jẹ́, èyí tí ọwọ́ ayé tó wọnú ayé wá nípasẹ̀ Ádámù ni. Tó nẹ́ẹ̀mí màtàgbàdà sínú ayé mi, wọn mú nẹ́ẹ̀mí màtàgbàdà sínú ayé mi ní gbogbo ọ̀nà, níbi gbogbo. Ìkórè tí kò lẹ́gbẹ́, ìkórè tí kò lódiwọ̀n, ìkórè tí kò láfijọ́, ìkórè ayọ̀ tó kún fọ́pọ̀lọpọ̀ ọrọ̀, wúrà, ògo àti oríire bá gbogbo, ànító, àìṣẹ́kù, àní àkùnrin àṣìlẹ̀. Bàbá, kọ́bẹ̀ sì kó fún mi ní ànító, àníṣẹ́kù, àní àkùnrin tó bẹ̀ jẹ́ kò sí láì gbàdé pípé kíni àmọye gba àwọn ènìyàn lọ́nà, àmọye gba àwọn ènìyàn ní gbogbo àgbáyé ayé, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n tó tọ̀ mọ̀ gbà yí padà rere, àyè wọ́n sì mọ̀ kún láti mọ ìyẹn lógo kọ́ wa tán síbẹ̀ o. Ní gbogbo ọ̀nà, ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú rẹ̀ mi, oore tí ẹnikẹ́ni ṣe nínú rẹ̀ mi, pẹ̀lú ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó di wọn kó bẹ̀ ọbẹ̀ ṣiṣẹ́ fún mi pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìkórè ayọ̀, èyí tó fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà rẹ̀, èyí tó fọ́pọ̀lọpọ̀ ọrọ̀, wúrà, fàdákà àti oore wá gbogbo, èyí tó pẹ́ tí wọ́n ní ṣe ní bàbá àìní ti tèmi láti mọ kó nígbà gbogbo, èyí dé ìpinnu àti èrò àtàlàfíà tí wọ́n ní ṣe níṣẹ́. Èyí tí mo ṣe ké o bàbá ọmọ ẹ̀mí mímọ́, àyàtọ̀ kò wá ìdẹ́ mi mímọ́ àtàgbọ́dọ̀ dáadáa, ẹ̀yà tó wọn dá sùn ayé mi, àìdẹ́ mi mímọ́ àtàgbọ́dọ̀ àwọn ọmọ òjò náà tí wọ́n bá ti fi ṣe Ọlọ́run rẹ̀, èyí tó pẹ́ láìsí ìdẹ́ mi mímọ́ àtàgbọ́dọ̀ ayé mi, àìjẹ́ pé ìdẹ́ mi bá ń jọ pẹ̀lú agbára tó wájú, àní kò lè ṣe é ṣe láti kórè ẹ̀rọ ara yóò lè rí àwọn kórè yẹn kó, ṣùgbọ́n nípa agbára rẹ̀, àìnípa iná ẹ̀mí mímọ́ rẹ̀, àìníbo ayé rẹ̀, ètò ìṣújọ pẹ̀lú agbára tó ga tó jùlọ, pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni, ó ti di dandan àìkọjá sí ọ̀run láti mo ṣe Olúwa yìí mo ṣe ké olú orúkọ Jésù Kristi, ìyá tó ní ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi, àwọn ọmọ ní ẹ̀mí àtàgbàdà jùlọ ètò pápá tó fi lọ́rùn rẹ̀ ní orúkọ Jésù Kristi, àìní kórè lọ́pọ̀lọpọ̀, èyí tó fọlọ́pọ̀ wúrà, fàdákà, ọrọ̀, oríire, ìbùkún rẹ̀, ìgbéga rẹ̀, oríire pàtàkì tó dára tó dára tó dára jọ láti orí tẹ̀mí mọ́ rẹ̀ wá. Ọ̀yà kọ́bẹ̀ tí kò fún nípa agbára àṣẹ rẹ̀, àkọ́bẹ̀ tí kò fún nípa agbára àṣẹ rẹ̀, àkọ́bẹ̀ tí kò fún nípa agbára àṣẹ rẹ̀, ní ànító, àníṣẹ́kù, àní àkọ́rẹ́ àṣẹ tó bẹ́ẹ̀ jẹ́ ìkòrò sí àtìgbà ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn, àìlọ́nà gba àwọn ènìyàn, àìnígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, àìjẹ́ pé wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tó sì mọ̀ gba yípadà rere, ìgbéga yóò sì mọ̀ jẹ́ tiwọn lẹ́nu, ògo sì mọ̀ jẹ́ àní pẹ̀lú ayọ̀ tọ́ka tó tóbi jùlọ, àní ó sì mọ̀ wá síwájú rẹ̀ sẹ̀, àní láti mọ̀ yìn ọ́, àní láti mọ̀ gbé nínú ọ̀fẹ́ rẹ̀. Olúwa, ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé rẹ̀, àní pẹ̀lú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti inú dídùn àtàráyà pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni, àní èmi ti mọ̀ yẹn padà, èmi ti mọ̀ ṣe gbádùn wọn, àti kò sí ní àkàrà pẹ̀lú àwọn àtìlẹ́yìn rẹ̀, ògo tẹ́nìkẹ́ni òrí òní ọmọ, oore tẹ́nìkẹ́ni òṣèré máa, àní gbogbo oore àti ògo tó ga jùlọ, èyí tí wọ́n ẹni kò mọ̀ fà ìgbẹ́ nìkan láti mọ̀ sọ àìjẹ́ pé pẹ̀lú agbára tó ga tó lè mọ̀ jọ, àmọye ìlọ́po rẹ̀ àdèmẹ́ mọ̀ gbé ṣe, àmọye ìlọ́po rẹ̀ lèmi mọ̀ rí lò, àmọye ìlọ́po rẹ̀ lèmi mọ̀ gbé ṣe, àmọye ìlọ́po rẹ̀ lèmi mọ̀ lò pẹ̀lú gbogbo agbára rẹ̀. Àyè pẹ̀lú àti bàbá èyí mo ṣe kéde orúkọ Jésù Kristi, ìyàtọ̀ nẹ́ẹ̀mí mi màtàbọ̀dá sọ ayé mi, àwọn mú nẹ́ẹ̀mí màtàbọ̀ jùlọ ayé mi, ìyàtọ̀ nẹ́ẹ̀mí màtàbọ̀ sọ ayé mi, àwọn mú nẹ́ẹ̀mí màtàbọ̀ jùlọ ayé mi pẹ̀lú gbogbo agbára rẹ̀, èyí tó wà nínú àjíǹde Jésù Kristi ni, èyí tó bá gbé títí májẹ̀mú ikú ni, àìtọ́ wọlé ayé wa nípasẹ̀ Ádámù ni, èyí tó sì mú kí ìyè ayérayé ni, àkọ́bẹ̀ Jẹ́ gbogbo yẹn pátá gbogbo pẹ̀lú agbára àti àṣà àtòbí rẹ̀. Bàbá tó lẹ́yìn mẹ́ta wọ́n àwọn mílíọ̀nù mẹ́ta wọ́n ìṣúra yẹn ní gbogbo ọjọ́ àmì nígbà tí bá ti gbogbo jọ òkó rẹ̀ àtọ́ka tó rẹ̀ bọ́jọ́ ẹ̀kọ́ bẹ̀ jẹ́ tèmi sọ àìkọ́ bẹ̀ sí kó fún nípa agbára ṣe tọ́bẹ̀ jáde kò sí àtìgbà ìtọ́gbà ọ̀rọ̀ wúrà fàdákà òun gbogbo àti gbogbo tó kẹrẹ ẹ̀kọ́ Jésù àìnínú ògo ògo àti orí jáde kò lè fa àìtúmọ̀ fa ìgbà kẹ́ni kò lè kó mi ṣe rẹ̀ àìní ọ̀pọ̀lọpọ̀ àmọ́yé ẹ̀kẹ́mìkẹ́mẹ̀ sí àwọn ògo yẹn rò àti bẹ́ẹ̀ sí pé ẹ̀kọ́ rẹ̀ ṣe kógo sì mọ̀ jẹ́ tí wọ́n bá dá ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi, Ọlọ́run ayérayé, mo ń béèrè fún agbára rẹ, mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ, mo ń béèrè fún àṣẹ rẹ, mo ń béèrè fún ìre rẹ, mo ń béèrè fún májẹ̀mú rẹ, mo ń béèrè fún ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ lọ. Mo wá ń béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, fi dì mí ní àmúre agbára ọ̀tun pátápátá ní gbogbo ọ̀nà, fi dì mí ní àmúre agbára ọ̀tun fún ògo àti inú ògo rẹ. Ó yá, fi dì mí ní agbára ọ̀tun gbogbo ojú ayé mi, kí n máa jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bí ẹni búburú, àwọn ẹnìkan abẹ́nu kọ̀kọ̀, àwọn èèyàn búburú gbogbo pátá. Gbogbo ojú ayé mi, kí n máa jẹ́ akíyọ lẹ́nu, akídínnára, akídínnára, akítako, akíyobiṣẹ́, akífọwọ́ kankan rẹ̀, akídébì kan rẹ̀ fún ibi. Ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa já àṣeyọrí, ògo, ohun rere pápátá gbogbo ní gbogbo ọ̀nà, ní ànító àìṣẹ́kù àní àkùnrin àṣẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi náà, mo béèrè fún agbára rẹ̀, àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ̀, mo béèrè fún àṣẹ rẹ̀, àní mo béèrè fún ire rẹ̀, àní mo béèrè fún májẹ̀mú rẹ̀, mo béèrè fún ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ lọ. Mo wá béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ó yá, fi dì mí ní àmúre agbára rẹ̀ ṣe. Ayérayé, tí gbogbo ọ̀nà, ó yá, fi dì mí ní àmúre agbára rẹ̀. Tí gbogbo tó fi ń jọ́ lọ́rùn ni, ó yá, fi dì mí ní àmúre agbára rẹ̀ ṣe. Ní gbogbo ojú ayé mi pátápátá gbogbo, ní orúkọ Jésù, ẹ kí n máa jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú, yálà lọ́nà jíjìn àbí nítòsí níwọ̀n níwà ni, àìkí máa jẹ́ ohun àríṣà fún àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú, àwọn ká ìlú òkun bá gbogbo. Àìní gbogbo ojú ayé mi, kí n máa jẹ́ àkìyọ lẹ́nu, àkìnílára, àkìgbógun ti, àkìdínà, àkìtakò, àìfún ibi bẹ́ẹ̀ ni àkìdínà, àkìfọwọ́kàn àbí débi kan rẹ̀ fún mi, àkìgbèrò mi tó bá wọ́n ṣe kan rẹ̀ bàbá, ní orúkọ Jésù, pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni, òyà ní gbogbo ojú ayé mi, àìkí máa jẹ́ àyàṣeyọrí rere, àìní oní ògo, àìní tó ń gbé tuntun ṣe lójoojúmọ́, àìní tó ń pọ̀ ní ògo àtòrè tuntun lójoojúmọ́, àìní tó ń lọ àyọ̀ tuntun lójoojúmọ́, àìní tí gbogbo rẹ̀ wá sí ìmúṣẹ pẹ̀lú àtàkùn lójoojúmọ́, àìní tí gbogbo bí owó àbí bí àwọn ohun rere àti àwọn rere máa lórí àpòlú ògo tó wá lójoojúmọ́, àìní tó pọ̀ ní ògo lójoojúmọ́ bá tó jọrọ bàbá, àní orúkọ yà dì mí ní àmúrí agbára rẹ sẹ, àní dì mí ní àmúrí agbára pátá gbogbo àti jọrọ, àní ẹ̀jẹ̀ Jésù rẹ sẹ, àní májẹ̀mú rẹ ni, ọ̀rọ̀ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ ni, àní ire rẹ àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni, àti òwe àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni, àti ọ̀rọ̀ àti owó àti ìdẹ́mi mímọ́ rẹ bàbá, ní orúkọ Jésù, ẹ̀yà fi dì mí ní àmúrí agbára rẹ, ẹ̀yà fi dì mí ní àmúrí agbára, ẹ̀yà fi dì mí ní àmúrí agbára, fi dì mí ní àmúrí pẹ̀lú agbára àjíǹde Jésù rẹ sẹ, ẹ̀yà fi dì mí ní àmúrí agbára rẹ pápátá ní orúkọ Jésù rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ayérayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọjọ́ ayé mi, pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi. Kémi kí n mọ lékè sá, kí n sì mọ tayọ sá, kí n sì mọ pọ̀ ní ìbùkún rẹ sá, nínú ògo àti nínú àánú àṣẹ oore rẹ pátá gbogbo. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi àti ìyè rẹ̀, ó yá, súre sínú ayé mi, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run jẹ́ pé lẹ́yìn rẹ̀ wọ́n náà tó ní. Ọlọ́run, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ó yá, súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àìpẹ̀lú agbára tó wà ní àjíǹde Jésù Kristi, àìní gbogbo ojú ayé mi sẹ́, bàbá, àìkémi kí mo pọ̀ ní ògo, àìní gbogbo ojú ayé mi, àìkí mo pọ̀ ní àṣírí ayọ̀, àìní gbogbo ojú ayé mi, àìkí mo pọ̀ ní ìbùkún rẹ̀, àìní gbogbo ojú ayé mi, àìkí mo lékè sá, àìní gbogbo ojú ayé mi, àìkí mo jẹ́ aláṣeyọrí rẹ̀ pátá gbogbo, àìní gbogbo agbára tó wà ní àjíǹde Jésù Kristi. Ọlọ́run ayé, bàbá mi mọ́, ní orúkọ Jésù Kristi, ó yá, súre sínú ayé mi, àyà sọ̀rọ̀ agbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, Olúwa sọ̀rọ̀ agbára sínú ayé mi, ó yá, súre sínú ayé mi. Àìjú wo yà àti fojúsùn rẹ̀ láti wà lọ, bàbá, àìkí bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, àìkí bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀, àìkí bẹ̀rẹ̀ sí pọ̀ ní gbẹ̀gà rẹ̀, àìkí bẹ̀rẹ̀ sí orí rẹ̀ sẹ̀, àìní orí gbogbo àkọ́bẹ̀ ìjà sí ayọ̀ fún mi sẹ̀, àkọ́bẹ̀ ìjà mi lọ́rùn lórúkọ Jésù, àìkí bẹ̀rẹ̀ sí gbẹ láti gbogbo ògo ló sì máa jẹ́ ìjọba láti gbogbo wa tó fi lọ́rùn rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ire rẹ ni mò ń béèrè fún, àṣẹ ọ̀rọ̀ rẹ ni mò ń béèrè fún, pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi. Olúwa, súre sínú ayé mi, Sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Gbogbo tí ń ṣe ọ̀run ògo, ọ̀run ìbùkún àti ìgbéga àṣírí gbogbo, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ìbùkún àti àṣírí oore pátá gbogbo, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣí fún mi láì mú ìnira kankan dání. Bẹ́ẹ̀ ni ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí mú àsìkò rẹ̀ tó lógo tó ga tó tóbi jùlọ wá fún mi nípa àṣẹ àti oore ọ̀fẹ́ rẹ̀ pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi. Láé àti láéláé ní gbogbo ọjọ́ ayé mi pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ẹ̀mí gígùn, bóyá kí n mọ gbádùn wọn. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, ẹ̀rí pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni mo béèrè fún oore rẹ, bàbá, súre sínú ayé mi. Ẹ̀yà sọ̀rọ̀ agbára sínú ayé mi. Olúwa súre sínú ayé mi. Sọ̀rọ̀ agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà, bàbá ọmọ ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan, ní orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi, gbogbo ọ̀run ògo ìṣeré àti ìgbéga gbogbo, àní gbogbo ilẹ̀kùn ògo ìgbéga ìṣeré gbogbo, ọ̀yà àìkọ́ bẹ̀rẹ̀ sí ní ṣí fún mi báyìí. Àìkó ṣí fún pátá, àìkó ṣí fún pátá, àìkó ṣí fún pátá, àìkó ṣí fún pátá. Àìkí bẹ̀rẹ̀ sí gbé oríire ṣe, àìkí bẹ̀rẹ̀ sí kó wà rẹ̀ gbogbo pátá gbogbo. Àní ilẹ̀ àìkọ́ bẹ̀rẹ̀ sí mú àsìkò tó ga tó lògo tó lè dẹ̀gbẹ́ tó bá fún mi yẹn. Àní ilẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí mú àsìkò tó ga tó lògo tó lè gbé tó dà fún mi, tó dà fún mi pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àìpẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi ni. Àní gbogbo ọ̀nà, àní pẹ̀lú gbogbo ọjọ́ ayé mi, àní pẹ̀lú ayọ̀ àtàkùn àtẹ̀mí gígùn, àìkí òkè mọ̀ jàǹfààní wọn, àìkí bẹ̀rẹ̀ sí jàǹfààní wọn, àìkí bẹ̀rẹ̀ pọ̀ ní ọlá àti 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 orí gbogbo ṣe báyìí gbogbo, àìkí sì mọ́tẹ́ nípa agbára àṣẹ rẹ̀. Bàbá, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, nà súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, nípa agbára àjíǹde Jésù Kristi. Ọ̀run ògo ìgbéga ìṣeré gbogbo, àní ilẹ̀kùn ògo ìgbéga ìṣeré gbogbo, àní orúkọ kó sí wọn pátá láti kò sí ní kankan sẹ́, àkóso wọn pátá kò sí ní kankan. Ilẹ̀ gbogbo ya kọ́lẹ̀ sí mọ́sùkọ̀ ìjà nípa agbára àṣẹ rẹ̀, ilẹ̀ gbogbo kọ́lẹ̀ sí mọ́sùkọ̀ ìjà nípa agbára àṣẹ rẹ̀. Ògo yóò sì mẹ́tẹ́ nípa bàbá tó bí jọlọ́run rẹ̀. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi látinú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi ni. Ní orúkọ Jésù tó ṣe iyebíye jùlọ, Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi látinú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi ní gbogbo ọjọ́ ayé mi, láti ibi gbogbo wá, ká bẹ̀rẹ̀ sí fohùn rere wá mi rí. Láti ibi gbogbo wá, ká bẹ̀rẹ̀ sí kóore wá fún kí bẹ̀rẹ̀ sí ní gba èrè. Ìrànlọ́wọ́ táyé mi nílò, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí kàn mí lára báyìí, kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní látòrí tẹ̀mímọ́ rẹ wá, àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀, àní pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi, Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Àní ẹrú rere àyè gbogbo yá, àìkọ́ bẹ̀rẹ̀ sí wọ́n tọ̀ mí wá, àní láti gbogbo akébẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀, àní orí àgbẹ̀ owó bẹ̀rẹ̀ sí wọ́n tọ̀ mí wá, láti gbogbo akébẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀, àní orí ayọ̀ tí ayé mi ní pátá gbogbo ní orúkọ Jésù Kristi, àìkọ́ bẹ̀rẹ̀ sí wọ́n tọ̀ mí wá, àní orí àgbẹ̀ gbogbo táyé mi lọ, àkọ́ bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́, àkíbẹ̀rẹ̀ sí gba ire ayọ̀, gbogbo ilẹ̀ kọ̀ọ̀kan, àní gbogbo ẹ̀kọ́ àkọ́ bẹ̀rẹ̀ sí fún mi sẹ́, àní gbogbo àwọn olóore àti ìrànlọ́wọ́ táyé mi lónìí, ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ tọ̀ wọ́n tọ̀ mí, kọ́ bẹ̀rẹ̀ sí wọn bàbá yìí, àní ìrànlọ́wọ́ gbogbo táyé mi lónìí, àwọn olóore táyé mi lónìí, àkọ́ bẹ̀rẹ̀ sí wọn bàbá yìí, àkọ́ bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí orúkọ Jésù Kristi, àní agbára rẹ̀, àní pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi, àní gbogbo ìrànlọ́wọ́ táyé mi lónìí, àkíbẹ̀rẹ̀ sí ní wọn bàbá yìí, àní àwọn olóore táyé mi nílò ní àkọ́ bẹ̀rẹ̀ sí kọ́mọlá báyìí, àní àwọn ìrànlọ́wọ́ táyé mi lọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wọn báyìí, àwọn olóore táyé mi lọ́kọ́ bẹ̀rẹ̀ sí kọ́mọlá báyìí, àní rẹ̀ gbogbo ayọ̀ àkọ́ bẹ̀rẹ̀ sí wọ́n tọ̀ mí wá sẹ́, àní rẹ̀ gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí wọ́n tọ̀ mí wá, àní òwe kó sì mọ̀ jẹ́ ní ìbùkún ní ọlá àtúrà kí o sì mọ́ pọ̀ tí mo gbé rẹ̀ sí lójoojúmọ́. Bàbá, àní bẹ̀ súre sún ayé mi, ní sọ̀rọ̀ àtàgbà sún ayé mi, ní súre sún ayé mi, sọ̀rọ̀ àtàgbà sún ayé mi, wọ́n wá àti ìjọlọ́run ni. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi. Ọlọ́run sọ̀rọ̀ àtagbára sínú ayé mi pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi ni. Mo gba ire yẹn, mo gba àṣẹ yẹn, ó fìdí múlẹ̀ nínú ayé mi, ó sì bẹ̀rẹ̀ sí lápá nínú ayé mi. Gbogbo ilẹ̀kùn oore ayọ̀ mi, ògo àti ìgbéga àṣírí fún gbogbo, ó ṣí, ẹni tí ó ṣí mọ́. Gbogbo tí ń ṣe ohun rere ayọ̀ tó lógo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó dídùn wọn, ó di rọrùn fún mi láti mọ ṣe báyìí. Ìtakò àbí ìdíwọ́ kankan kò sí fún mi mọ́. Ní gbogbo ọ̀nà, ọwọ́ mi bẹ̀rẹ̀ sí ní gbárí, ọwọ́ mi bẹ̀rẹ̀ sí ní kó oore jọ, ìgbéga bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Bẹ́ẹ̀ ni kò sí bàbá alákùnrin ẹni náà tó tún lè di ìyọlẹ́nu fún mi mọ́. Nítorí pé kí ni? Jésù ti wá sáyé láti pa gbogbo tí ṣe májẹ̀mú èyí tí ó mú ikú wọlé láti pa Ádámù láti bàjẹ́. Ó ti fẹ́ àṣírúbà àti tuntun.
Èyí tí ẹ̀ ń kí ni kò tún sí ìrúbà tuntun àti májẹ̀mú kankan tó tún lè dàbí rẹ̀, tó tún lè borí rẹ̀ mọ́. Fún ìdí èyí, àní ire àti àṣẹ ọ̀rọ̀ tọ́lọ́run sọ sínú ayé mi pẹ̀lú agbára Jésù Kristi, ó fìdí múlẹ̀ nínú ayé mi, ó bẹ̀rẹ̀ sí lápá rere. Gbogbo ilẹ̀kùn oore ògo pátápátá ó ṣí fún mi. Títọ̀run àti tayé, ilẹ̀ bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ yára fún mi. Oore gbogbo dìrọ̀ láti máa gbé ṣe, èmi ò tún dààmú mọ́, àtakò kò sí fún mi láti máa ṣe rere. Ògo sì jẹ́ tọ́lọ́run láì àti lẹ́rẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní Ọlọ́run ayérayé bàbá, àní nípa agbára àjíǹde Jésù Kristi, ó súre sínú ayé mi, ó súre àtàgbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Mo gba ire yẹn, mo gba àṣẹ yẹn, àní ó fìdí múlẹ̀ nínú ayé mi, ó sì bẹ̀rẹ̀ sí òṣèlú ayé mi, ó lápá nínú ayé mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àní pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni, èyí tó bá gbogbo ṣiṣẹ́ májẹ̀mú ìgbàanì jẹ́ ni, èyí tó mú ikú wọnú ayé nípasẹ̀ Ádámù ni, àyí tó bá gbogbo ṣiṣẹ́ májẹ̀mú àti irúgbọ́n tuntun ìrúbọ báyìí jẹ́ ni, èyí tí kò sí irúgbọ́n àti májẹ̀mú kan tó tún lè dàbí rẹ̀ mọ́ ni. Àní dẹ́ta kókó lọ ti bu agbára tó lọ fi ń jọ́ lọ́rọ̀ ni, pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni. Àní mo bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí oore báyà gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí ní àlùyọ oore báyà gbogbo, gbogbo ilẹ̀kùn ògo pátápátá, àní gbogbo ilẹ̀kùn ayọ̀ gbéga ìṣeré báyà gbogbo, àti ọ̀rọ̀ ayé pátápátá ní orúkọ Jésù Kristi, àní ó ṣí fún mi, àní láìkò tó tì mọ́, àní ó ṣí fún mi láìkò tó tì mọ́, àní bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ohun rere àti ìbẹ̀nu rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ògo kojú rẹ̀ àti àní ó bẹ̀rẹ̀ sí kówó fún mi, ó sì bẹ̀rẹ̀ sí ló fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àti agbára Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní pẹ̀lú ayọ̀ tó ga jùlọ, àní pẹ̀lú ìdùnnú tó ga jùlọ, àní mo bẹ̀rẹ̀ sí gbọ́ ohun rere ṣe, àní mo bẹ̀rẹ̀ sí làlùyọ, àní ìrẹ́ni pátá gbogbo tó ga tó lógo tó tóbi tó dàgbà pẹ̀lú ògo tí kò lè pẹ́tà, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi, àní gbogbo ohun rere pátá gbogbo, àní pẹ̀lú agbára àti àjíǹde Jésù Kristi ni, àti òrè pátá lọ́wọ́ àti agbára rẹ̀, àní gbogbo pátá ní orúkọ Jésù, ó bẹ̀rẹ̀ sí di fífún mi, àní pẹ̀lú ayọ̀ tó ga tó lè pẹ́tà láì mú ẹ̀kẹ́rẹ́ pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni, ní orúkọ ti Jésù Kristi. Àní ògo tí ò ṣe tí wọ́n fàyè gbà, àní láti rí lò nínú ọ̀rọ̀ mi, ohun rere tí mo fàyè gbà láti rí lò nínú ọ̀rọ̀ mi, àní àṣẹ tí mo fàyè gbà láti rí lò, àgbéga tí mo fàyè gbà láti rí lò ní àwọn ọ̀rọ̀ mi sẹ́, àní àwọn ọ̀rọ̀ mi ò dábàá jùlọ, àní pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi, àní pẹ̀lú òre àti àṣẹ lọ́rọ̀ tó sọ ní ayé mi, àti ó fìdí mi ó sì gbìyànjú agbára àti òṣè gbogbo pátá, àyè bẹ́ẹ̀ sí gbẹ̀mí láti mọ rí wọn lò báyìí, gbogbo pátá, àyè bẹ́ẹ̀ sí gbẹ̀mí láti mọ rí wọn lò pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni, àní tó bí sí ṣe àní agbára ìyè ayérayé ni, èyí tó bá gbogbo májẹ̀mú ìbànújẹ́ ni, èyí tó yí gbogbo ìpinnu àní ikú tó wọnú ayé wa nípasẹ̀ tó ìpadà tó sọ́jí yìí ni, ní orúkọ yóò àyè bẹ̀rẹ̀ sí gbogbo wọn lọ báyìí, àyè bẹ̀rẹ̀ sí láti mọ gbogbo wọn lọ, àyè bẹ̀rẹ̀ sí láti mọ gbogbo wọn lọ, ìdíwọ́ ìdènà àtakò kò sí fún mi mọ́, àní ìdíwọ́ àtakò kò sí fún mi mọ́, àní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí lékè, àní mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní púpọ̀ àtàkùn ọlọ́wọ́ aláyé, àní láyé mi ó sì mọ jẹ́ orí, àní nínú ògo tó ká tó lè pọ̀jọ́, láyé mi ó sì mọ tayọ nínú ògo tó ká tó lè pọ̀jọ́, àní láyé mi ó sì mọ ṣoore nínú ògo tó ká tó lè pọ̀, àní yẹ gbogbo ojú ayé pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni, àní èmi ò tún ṣe dáàbò, èmi ò ṣe di lọ́wọ́ mọ́, àní láti mọ ṣe rere, àní ìmọ̀ rẹ̀ tí pọ̀ lórí ní ògo, àní ìbùkún ní ìgbéga Ọlọ́run aláyé, ògo sì jẹ́ tó lápá láì àti láíláí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi. Èmi ò dábàá o, ṣùgbọ́n mo pa àṣẹ ni. Ẹ gba agbára ọ̀tun, ìtara ọ̀tun, yá, ẹ gbà báyìí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Nítorí pé ìdí abájọ tá a fi gbé yín kalẹ̀ nìyẹn. Yá, gbogbo ibi tí àwọn ẹ̀tọ́ àti ìpín mi wà, ẹ labẹ̀ kọjá, ẹ bẹ̀rẹ̀ sí gbà wá fún mi tèlé-tèlé, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn jọ wá fún mi tèlé-tèlé. Ayé mi kó tó wá kún fún ògo ju bí èmi gan sì fojú ọgbọ́n sí lérò lọ. Ẹ̀rí ayọ̀ mi kó tó wá di jẹ́ èyí tó lógo, èyí tó ga, tí kò lẹ́gbẹ́, tí kò sí ròyìn. Bẹ́ẹ̀ ni, ju ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ayé Obededómù lọ, Olúwa kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní ayé mi ní rere. Ju èyí tó ṣẹlẹ̀ ní ayé Jábésì, Olúwa kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní ayé mi ní rere. Ìyẹn tó túmọ̀ sí pé kí ni? Àní ìgbéga tí kò lẹ́gbẹ́, ògo tí kò lẹ́gbẹ́ kó bẹ̀rẹ̀ sí dúró fún mi gbogbo ọ̀nà. Nínú ọ̀ràn mi, yá kí n jẹ́ ẹni tí tayọ jùlọ. Dandan kọ́ ni kó gbà fúnra ara rẹ o, wọ́n sá ti gbà fún mi fọkànbalẹ̀. Nínú ọ̀ràn mi kí n jẹ́ ẹni tó ṣe kí ni o, tó tayọ ju gbogbo ènìyàn lọ. Ṣáájú mi, ní àkókò mi àti lẹ́yìn mi, kó má ṣe sẹ́ni tó tún tayọ nínú ògo tó mi. Àdúrà rẹ lọ. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Èmi ò dábàá, ṣùgbọ́n mo pa láṣẹ ni ní orúkọ ti Jésù Kristi, pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi ni, èyí tí a fi gbé Jésù Kristi kúrò ní ara òkú tí mo Jésù fi ṣòfò ni. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àní ẹ gba agbára àti ọ̀tọ̀ yìí wá lọ, ẹ gba ìtara àti wá lọ. Ọ̀yá, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ti àmì fún mi, nítorí pé ìdí abájọ nìyí, èyí tọ́lọ̀ fi gbé yín kalẹ̀ fún mi sẹ́, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ti àmì fún mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ ti àmì fún mi sẹ́. Ọ̀yá, ní gbogbo Ọ̀nà ibi gbogbo ibikíbi tí àwọn ètò àti ìpínlẹ̀ àti orí mi wà, ẹ̀bẹ̀ sí làbẹ̀ kọjá lọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀bẹ̀ sí làwọn ètò ìlà fún mi, àdẹ̀bẹ̀ sí làkọjá pẹ̀lú agbára àṣẹ ní orúkọ Jésù Kristi. Àdẹ̀bẹ̀ sí làkọjá pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi. Àdẹ̀bẹ̀ sí là gbogbo ibi tí àwọn ètò àti ìpínlẹ̀ mi wà, àdẹ̀bẹ̀ sí gbà ọjọ́ fún tẹ̀lé tẹ̀lé sẹ̀, ẹ̀bẹ̀ sí gbà ọjọ́ fún tẹ̀lé tẹ̀lé lórúkọ Jésù. Àdẹ̀bẹ̀ kí láti mọ̀ sí àmì fún mi sẹ̀, ayé mi akọ́tà mọ̀ fọ̀ ní ògo tó kàtẹ́lẹ̀ pẹ́tẹ́ lọ ìgbó sí fọ̀ lọ. Àyè ayé mi kọ́tà mọ̀ gbilẹ̀ kọ́tà mọ̀ pọ̀ ní ògo bó ṣe pọ̀ ní ògo sẹ̀ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àyè nígbà yìí kọ́tà mọ̀ bó ṣe gbà mí lọ, àyè láti mọ̀ gbìlẹ̀ láti mọ̀ fọ̀ ní ògo ní orúkọ Jésù Kristi. Àyè pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi. Àyè orúkọ Jésù, ẹ̀rí àyè mi kọ́tà wá ní ògo tó kàtẹ́lẹ̀ pẹ́tẹ́ lọ àyè gbogbo ìdìbò sí lógo lọ. Àyè gẹ́gẹ́ bí o ṣe ní ayé obìnrin tó mọ̀, àyè bí o ṣe ní ayé obìnrin tó ṣe, àyè orúkọ Jésù, ẹ̀yà àyè ìṣẹ̀lẹ̀ wá ṣe lọ́yẹ̀ tèmi náà sọ ìjọba àyè ohun tí ẹnìkan lòdì lọ́rọ̀ ìpolówó ṣe àkọ́bẹ̀ ṣiṣẹ́ fún nípa agbára àṣọ ní rere. Àyè gẹ́gẹ́ bí o ṣe ní ayé obìnrin tó mọ̀, bẹ́ẹ̀ ni àyè gẹ́gẹ́ bí ẹgbẹ́ Jábèsì, àyè sáájú rẹ̀, àyè lẹ́yìn rẹ̀, àti nígbà rẹ̀, kò sẹ́ni tó lọ́wọ́ nínú rẹ̀. Àyè orúkọ Jésù, àyè nínú rẹ̀ mi yẹ kí wá tó lógo jùlọ, àyè lọ́lá jùlọ, àyè àṣùlọ jùlọ, ẹ̀yìn tó tayọ ní gbogbo rẹ̀ pẹ̀lú agbára àṣọ rẹ̀. Ẹ̀yà ń kẹ̀lẹ́ mọ́ pàṣẹ mọ̀ ìjábá ẹ̀bẹ̀ kọ́mọ láti mọ̀ sí àmì fún mi ní orúkọ Jésù Kristi, ẹ̀bẹ̀ jísà mi fún mi agbára Ọlọ́run wa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbẹ dànù. Mo rò gbogbo ìbá tí mo wí, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà yín àti ìjọba yín àti gbogbo ìgbìmọ̀ yín àti pẹpẹ yín, ẹ gbẹ dànù tí gbogbo tí gbogbo, gẹ́gẹ́ bí igi ọ̀pọ̀tọ́ ṣe gbẹ dànù tí gbogbo tí gbogbo, ẹ̀yin náà ẹ gbẹ dànù. Àṣẹ ni kì í ṣàbà. Jésù lọ sọ̀rọ̀, igi ọ̀pọ̀tọ́ sì gbẹ dànù. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, bó lẹ ṣe jẹ́ kọ̀ọ̀kan mi, ibi bó lẹ ṣe jìnnà tẹ́ súnmi súnmi tó kọ̀ọ̀kan mi, ohun kan ṣoṣo tó kàn mí ni pé ẹ gbẹ dànù. Ẹni yòówù kó wù kẹjẹ, nítorí pé kíni ní ti tèmi ìyìn sílẹ̀ tẹ́ tún lè mọ ọjọ́ tẹ́ tún lè mọ nira mọ́, ṣùgbọ́n tó pé ẹ kọ̀ láti yí padà, láti dẹ́kun àyè ọlọ́dà gbiná fún ayé mi, èmi ò fẹ́ mẹ́rin tẹ́ ń ṣe. Àti kọ́ nípa tẹ̀kẹ́ nìkan gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́tò pé mi ò rà pa Kristi káàkiri lára mi, àti dá mi láre, àti rà mí padà nípa àjíǹde Jésù Kristi. Táwa tún ní ẹ̀yin tẹ́sí pé ẹ kò ní gbọ́, ẹ kò ní gbà, ẹ kò ní dẹ́kun, àìní jáwọ́. Ìfẹ́ mẹ́ni tẹ́ ṣe, ẹ gbẹ dànù tí gbogbo tí gbogbo, àti ẹ̀yin àti ilé àtúnà àti gbogbo agbára agbára àti ìjọba àti ìgbìmọ̀ yín àti pẹ́pẹ́ yín. Àdúrà yín náà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í ṣàbà. Ẹnikẹ́ni ó kò yẹ kọ̀ọ̀kan mi, mo ní ẹ gbẹ dànù. Ó àgẹ́gẹ́ bí igi ọ̀pọ̀tọ́ ṣe gbẹ dànù nípa àṣẹ ọ̀rọ̀ èyí tó tẹnu Jésù Kristi jáde rẹ̀, èyí tó pé igi ọ̀pọ̀tọ́ pọ̀ àyè láti dá Jésù lò láti fún lóhun tó fẹ́ yẹn. Àyíká yìí náà tẹ̀ sọ pé kò sí tọ́jọ́, ẹ kò ní bẹ́ẹ̀, kò ní jáwọ́, ẹ kò ní jẹ́ kí èmi kí irógo yẹn kì í ṣe rere. Èmi náà fẹ́ mẹ́rin tẹ̀ ṣe o, bẹ́ẹ̀ ṣe súnmọ́ sí kọ̀ọ̀kan mi, àyè bẹ́ẹ̀ ṣe jẹ́ sí mi kọ̀ọ̀kan mi, èmi tẹ̀ wà kọ̀ọ̀kan mi, èwe ìyẹ̀wò lẹ jẹ́ kọ̀ọ̀kan mi, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà gbogbo. Àdé mi sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín báyìí yóò orúkọ ti Jésù Kristi, pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi. Àdé ẹ gbẹ dànù tí gbogbo tí gbogbo, àti gbogbo ìfọwọ́sowọ́pọ̀ yín, pẹ̀lú gbogbo fóònù yín, àti gbogbo àti ìjọ fọwọ́sowọ́pọ̀, àti gbogbo àti ìjọ pàmùpọ̀, àti gbogbo àti ìjọ pèmọ̀pọ̀, àti gbogbo pápẹ́ pátá gbogbo orí orúkọ Jésù, ẹ gbẹ dànù tí gbogbo tí gbogbo. Èyí tó pé ẹ̀kọ́ àdé sọ pé ẹ̀kọ́ sí àti jáwọ́ nínú gbogbo ṣíṣe bẹ́ẹ̀, àì nítorí ètè mi, nítorí ayé mi, nítorí iṣẹ́ ìtọ́jú mi, àì ẹ̀kọ́ ìta tèmi ní pé kíni a kì í yọ mí lẹ́nu mọ́, ẹni pé mi ò sí ẹ̀ta àti lẹ́nu lẹ́nu mọ́. Èyí tó pé mi rà pa Kristi káàkiri mẹ́, àì Jésù ti kú, ó ti jíǹde, àì fún ìgbàlà tèmi, àì gbogbo ikú yẹn májẹ̀mú ìgbà yẹn pátápátá, àì ló ti bàjẹ́ pátápátá nípa májẹ̀mú tuntun tó ti gbé, tó ti gbé dìde nì nípa ìrúbọ ètùtù àti ẹ̀jẹ̀ rẹ̀ tó ṣe bí tó ta sílẹ̀ nì. Kò tún sí ìrúbọ àti tuntun mìíràn kankan mọ́, àì kò tún sí májẹ̀mú kan tó tún lè borí ẹ̀ mọ́. Àní èmi ti di òmìnira o, èmi ti dá alágbára ti daṣọ lọ́jọ́ kan ogbó ṣe, èmi ti gba òmìnira pátá. Bẹ́ẹ̀ ni àní èmi ti wà ní, èmi ti mú, èmi wù, èmi wẹ̀ ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi ní ọ̀sẹ̀ agbára ló sàbò mi wà gbogbo. Àní mi ò sí ẹ̀jẹ̀ lè mọ yọ lẹ́nu mọ́. Ìdí mo ti padà sí ẹni yòówù kó wù kẹ́ jẹ, ibi yòówù kó wù kẹ́ wà, àní gbogbo ọ̀nà yòówù kó wù kẹ́ ní mọ̀ gbà yọ, àti ẹ̀yin o, àti gbogbo agbára àti gbogbo ẹ̀yin o, àgbogbo àti ẹ̀jọ̀ fọwọ́sọ̀jọ́ yọ pàǹpọ̀ ẹ̀yà ẹ gbẹ dànù tí gbogbo tí gbogbo, àní ẹ gbẹ dànù tí gbogbo tí gbogbo, àní ẹ gbẹ dànù tí gbogbo tí gbogbo, àṣẹ ní sábà ní ẹ gbẹ dànù tí gbogbo tí gbogbo, ní orúkọ sí àgbẹ̀ dànù tí gbogbo tí gbogbo. Àyàfi tẹ́ bá ronú pàdà nìkan yọ, àti àwọn tẹ́ bá padà tí wọ́n àní ẹ gbẹ dànù tí gbogbo tí gbogbo, àtúnṣe kan kò sí wọn gbogbo ẹ gbẹ dànù tí gbogbo tó bẹ́ẹ̀ mi ò sílẹ̀ tẹ́lẹ̀ mọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìwọ tó ní gbogbo ògo, ó yá mọ́ gbogbo lọ. Ju tàtẹ̀yìnwá lọ, wá tó wọ́n jẹ́ ìràgbára bó ṣe jẹ́ àìgbára rẹ nínú ayé mi, nínú ìpéjọpọ̀ wa. Àwọn táwa táwọn bí àti àtẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń wò wá, wọ́n náà lanu wí tiẹ̀, Ọlọ́run jó bó ti fara láti mọ fara láti mọ fi tóbi láti mọ yin rẹ̀ ló gbòòṣe rẹ̀ láti mọ sọ ilé ẹ̀mí àtàgbára kalẹ̀ ju bó ṣe kan lọ. Ní ọ̀tún ní ọ̀tún ní rere, jẹ́ kí n tún lè máa rí ọ, jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan kó tún lè máa rí ọ, ayé ẹnìkọ̀ọ̀kan kó tó máa gba ìyanu ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, Bàbá Ọlọ́run ayé ológo jùlọ, agbára rẹ, àṣẹ rẹ, ìdẹ́mi mímọ́ rẹ, àìtítóbi rẹ, ìjọba rẹ, àpọ̀ṣọ́ àìbòsí ọkà lọ. Ìwọ àìríbọfẹ́ bọ nígbà gbogbo, agbára rẹ tóbi, wà láìbọfẹ́ bọ nígbà gbogbo, ìwọ aláìbọfẹ́ bọ Jésù Kristi, ìwọ àjíǹde àjíyàn, ìwọ tí gbogbo agbára yàtọ̀ ọbẹ̀ ní kàwọ́ rẹ, àníwọ̀ tó ní àṣẹ wọ́n tágbéra gidigidi ní gbogbo orúkọ lọ, ìwọ jẹ́ pé ní orúkọ rẹ gbogbo ekun wọlé ní àdé orúkọ rẹ àti gbogbo rẹ, àní àtúbọ̀ ọdún ṣe àìlọ́kọ̀ tó ọgbọ́n àbẹ̀sẹ̀ wa, ẹ̀mí mímọ́ lọ́yà àtúbọ̀ fara àwọn ọ̀dọ́ ìbọ̀sà, àtúbọ̀ ọgbọ́n àlọ́ ẹni ìdàpọ̀ ní ìdàpọ̀ mímọ́ yẹn, àìní ìṣàkọ̀ ẹ̀túbọ̀ dàpọ̀ mọ́ abẹ́sẹ̀ wọn, ẹ̀túbọ̀ sọ fẹ́ ká ẹ̀bẹ̀sẹ̀ wọn lọ, àìní ọ̀tún lójoojúmọ́, ẹ̀túbọ̀ jẹ́ agbára ẹ̀bẹ̀ jẹ́ agbára yín, ẹ̀túbọ̀ fún aláìbẹ̀ ṣe fi hàn, ẹ̀túbọ̀ gbogbo ẹ̀yà bẹ́ẹ̀ ṣe fi hàn, ẹ̀túbọ̀ ṣẹlẹ̀ abẹ́ ṣẹlẹ̀ ẹ jẹ́ kó ògo yóò túbọ̀ jẹ́ bó jẹ́ ti lọ, ẹ̀túbọ̀ bọ̀ fi àjùlọ yóò bẹ̀ ṣe fi hàn, kí gbogbo ògo yóò túbọ̀ jẹ́ bó jẹ́ ti lọ pátá, ní gbogbo ọ̀nà ẹ̀tọ́ àmọ́ ẹ̀dá ìfẹ́ bẹ́ẹ̀ sí ní àríwá lọ, àìnílò ayé mi ẹ̀túbọ̀ bẹ̀ jẹ́ wà láyé yẹn, ẹ̀túbọ̀ sọ agbára ìtọ́jú bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ ni àdé àtàwọn àtàwọn àbí ni àti gbogbo àti ọgbà tí wọ́n wà ní àdé tó fi tó bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ káyọ̀ kó tó máa gba ìyanu ayọ̀ bó ti gbà lọ, ẹ̀yà kó tó máa kún fún ògo bó ti lọ, ẹ̀yà àtúnlògò kó tó jẹ́ jọ wa ní ọ̀tún ọ̀tún ẹ̀tọ́ àdá kó bá ti gbé ẹ jẹ́ ká tó máa rí ìyanu àti gbé àbọ̀ ti gbà lọ, ògo yóò máa jẹ́ bó jẹ́ ti lọ títí àwọn sọ̀rọ̀ mọ̀ gbé ga bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Ọlọ́run fún àṣepé tó lẹ́gbẹ́ tó lójúmọ́ tí kò nákàwé ètò ìṣẹ́nu ayé mi nípa àjíǹde Jésù Kristi, pàápàá jùlọ fún ọ̀sẹ̀ tuntun mìíràn tó mú mi lọ láti lọ ṣe rere tó lógo tó ga jùlọ. Ìjẹ́ pé gbogbo ọjọ́ ayé mi ẹ̀rí rere ayọ̀ tó lógo jùlọ lèmi ọmọ jẹ́ ìtò orin ayọ̀, orin ọpẹ́ tuntun tó sì mọ tẹnu mi jáde lójoojúmọ́ láti sàlẹ̀ inú ọkàn mi wá pẹ̀lú gbàgbọ́ tó gbóná tó jinlẹ̀ tó sì gbòòrò. Àdúrà pọ̀ dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Ọlọ́run ayérayé, àjíǹde àjíyè, gbogbo orúkọ rẹ ga, ẹ̀mí àwọn wòólì, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepẹ́ ìtọ́ka tó lògo tó lẹ́gbẹ́ tó lògo tí wọ́n tún ti ṣe bí ayé mi lọ́jọ́ tó ní, èyí tí kò dákàwé, tí kò dákàwé, tí kò dákàwé jọ pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi ni, pẹ̀lú agbára tó wà nínú àjíǹde Jésù Kristi ni. Ìjẹ́ pé ní gbogbo ojú ayé mi, èmi ọmọ pọ̀ sí ní ògo ní ìbùkún ní ìgbéga lójoojúmọ́ ni, bẹ́ẹ̀ ni èmi ọmọ pọ̀ sí ní ẹ̀rí rẹ tó lògo tó ga jù lójoojúmọ́ ni, bẹ́ẹ̀ ni àní tẹ̀síwájú yóò máa jẹ́jẹ́ nígbà gbogbo lójoojúmọ́ ni. Ọlọ́run ayérayé bàbá, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Jésù Kristi, mo sọ wípé o ṣé, ẹ̀mí mo sọ wípé o ṣé. Àní fún agbára àjíǹde àjíǹde rẹ, èyí tó fi ṣàṣepé tó ga ní ayé mi, èyí tó fi ṣe oore ní ayé mi, jẹ́ pé àní kì yóò ṣe ìnira àjàmù fún mi ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, bẹ́ẹ̀ ni kì yóò ṣe ìkòrò fún mi ní ọjọ́ ayé mi, àní gbogbo rẹ̀ kórè ojú mi, àní mo jẹ́ alábòkun fún lọ́pọ̀lọpọ̀, àní tó àṣẹ àdá fún ọ̀ṣọ́ òrèrè, àní wúrà ọ̀rọ̀ fàdákà òrèrè gbàgbà àti àṣírí, nípa àṣírí bá gbọ́ pàṣẹ fọ́ọ̀sẹ̀ tuntun mẹ́tò tó mú mi wọ́ọ̀dẹ̀, àìwọ́ ọlọ́ni, àní láti lọ ṣe rere, láti lọ pọ̀ ní ògo, láti lọ pọ̀ ní ìbùkún, láti lọ pọ̀ ní ìgbéga, ògo, ògo, ìyìn láti pọ̀ ní fúnfún rẹ, ọpẹ́ yàtọ̀ fúnfún rẹ, sẹ́yìn ìfẹ́ mọ̀ yọ̀ tí mo gbórúkọ ya, òṣìṣẹ́ ọba ọba rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Olórin yẹn kọrin, ó ní: ìjà dópin, ogun ti tán, Olùgbàlà jagun mólú, orin ayọ̀ la ó máa kọ, hallelujah. Ajagun àti àjogún ní àjẹ́, nípa ẹ̀jẹ̀ Jésù a rí ìṣẹ́gun. Bólúwa jẹ́ tiwa, a kì yóò ṣubú. Kò sóhun tó lè borí agbára rẹ̀. Ṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni bàbá fẹ́ lẹ́ṣẹ̀ síbẹ̀ ó wá ó jọba, àwa ju aṣẹ́gun lọ, àwa ju aṣẹ́gun lọ. Ìdí rèé tí mo fi ń yọ̀, tí mo fi Ọlọ́run lógo, torí pé èmi àti ẹ a ti ju aṣẹ́gun lọ. Jésù, ikú àtàjíǹde rẹ̀, ó ti sọ wá di aṣẹ́gun. Ogun jíjà, ó ṣe kí ni o, ó ti tán. Orin ayọ̀ ló kó wa kù táwọn ọmọ kọ ní ojoojúmọ́ láì sinmi àti láṣàrẹ yẹn pé orin hallelujah, ògo, ìyìn, ọpẹ́ fọ́lọ́run lókè ọ̀run, àti èmi àti ẹ̀yin gbogbo wa ní gbogbo ọjọ́ ayé wa nínú ayọ̀ tó ga tó tóbi sílẹ̀ gbé láti mọ kọrin ọpẹ́ àti ògo ìsọlọ́run ní ojoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Ẹ má ká gbàgbé, ọ̀sẹ̀ tí ń bọ̀ àti wọnú ìyìn lọ, ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. So ní Monday yẹn, á padà tún yin Ọlọ́run náà ni fún títóbi àti agbára rẹ̀. Ṣùgbọ́n ìyìn ọjọ́ Monday ìyẹn láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run lórí ayé gbogbo ẹ̀yin tẹ́ ń pè, tẹ́ ń bá wa ń wò, tẹ́ ń pẹ̀lú wa nínú ètò yìí ní gbogbo ọ̀nà, fún àkókò tẹ́ fi sílẹ̀, fún dátà tẹ́ ń lò, àní fún bí ẹ ti ń pè, ìrànlọ́wọ́ yín nínú àdúrà àti lọ́nà kan àbí lómìíràn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe agbátẹrù fún ìtẹ̀síwájú ìdàgbàsókè àwọn ètò yìí nípa ìmọ̀ràn àti nípa àwọn àkíyèsí yín àti nípa wíwò pẹ̀lú àti nípa àwọn àkókò tẹ́ fi sílẹ̀, nípa àwọn ohun mìíràn àbí ohun èlò mìíràn àbí ohun kan àbí méjì èyí tẹ́ ń lò láti máa fi ràn wá lọ́wọ́. Ọpẹ́ yìí, Monday yẹn, ohun tí a fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run òun nìyí. Ní orúkọ Jésù Kristi, bí Ọlọ́run ti ń bẹ tẹ́mi rẹ̀ sì ń bẹ, bí a ṣe ń dúpẹ́ yẹn, ayé ẹnì kọ̀ọ̀kan yín yóò túbọ̀ máa gbòòrò nínú ògo bó ti gbòòrò nínú ògo lọ. Bẹ́ẹ̀ ni ayé tiwa náà yóò tún máa gbòòrò nínú ògo bó ti gbòòrò lọ. Ọlọ́run nínú àánú rẹ̀ yóò tún máa mú wa pọ̀ sí ní ìbùkún ọlá àti ìwà jẹ́ pé ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n nínú ìyẹn àti títí ọjọ́ Monday yẹn tí ń ṣe ọjọ́ kan yẹn, fún gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa nígbà gbogbo àti ẹ̀yin tí ẹ ń jẹ́ olùrànlọ́wọ́ fún wa àti fún gbogbo ọjọ́, fún ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yẹn, mú gbàgbọ́ rẹ dání, mú ayọ̀ rẹ dání, má sì gbọ́ ohunkóhun kan láyè láti jẹ́ Ọlọ́run, láti yin Ọlọ́run lógo. Jẹ́ ká yin Ọlọ́run yẹn bẹ́ẹ̀ tí ó kò yín mọ̀, jẹ́ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run, nítorí pé lẹ́yìn Ọlọ́run yẹn kò sẹ́ni tó tọ́ láti kíni o, láti yìn, láti máa gbéga. Kò tọ́ sí oṣó, kò tọ́ sí àjẹ́, kò tọ́ sí èmi, kò tọ́ sí ẹnikẹ́ni rárá tọ́. Òun nìkan lógo àti ọpẹ́ yẹ. Agbára láti lè yìn yẹn, Ọlọ́run gbé wọ̀ wá. Nínú yìn yẹn, ògo tuntun yóò sì bọ́ ẹnu ayé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín ní orúkọ Jésù. Òmíràn tó dàbí rẹ̀, ìpadà Jésù Kristi ti dé tán. Mọ́ fi ìgbàlà rẹ dọ́là. Ọ̀la lè ṣe kí ni o, ò lè pẹ́ jù. Mójútó ìrìn àjò ìjọba ọ̀run. Èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Kò sí àǹfààní kankan nínú rẹ̀ kéèyàn ní gbogbo ayé ní ọrọ̀ àti ní gbogbo tó ń kàwé rẹ̀ kó wá sọ ìjọba ọ̀run nù. Ayé yìí kò tó ọjọ́ kan ìta ń lò nínú rẹ̀, ṣùgbọ́n ìjọba ọ̀run títí ayérayé ni. So jẹ́ kí ìjọba ọ̀run kó múmú láyà rẹ ju ayé yìí lọ. Jẹ́ kí ìjọba ọ̀run kó múmú láyà rẹ ju àwọn ohun ọ̀rọ̀ yìí lọ. Má sì gbọ́ ohunkóhun kan láàyè láti mú ọ kùnà ìjọba Ọlọ́run. Àti ẹ̀yin àti èmi, ohun gbogbo tó lè sọ pé òun fẹ́ mú ẹnì kọ̀ọ̀kan wa kùnà ìjọba Ọlọ́run, látàkókò yìí lọ, Ọlọ́run nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ọwọ́ agbára tó ga jùlọ, ó fi mú kúrò lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Èmi àti ẹ̀yin, agbára okun ẹ̀mí sọ́gbọ́n títa wa nílò àti ìrànlọ́wọ́ Ọlọ́run àti àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ láti má lè bọ́ sínú pápẹ́ Sátánì àti àrékérekè rẹ̀, láti má lè ṣèjọba ọ̀run náà. Ó yọ̀ǹda ìfẹ́ nìkan pátá ní òjijì ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi tó mú kí ọ̀gbọ̀n ọ̀tun rere kó bẹ̀rẹ̀ láìsí ikú mọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Gbogbo ọ̀nà pẹ̀lú àjíǹde Jésù Kristi, èyí tó mú kí gbogbo májẹ̀mú ìgbàanì ikú ni àìkú bàjẹ́ pápátá, tó sì mú ìyè ayérayé fún gbogbo àwa, fún gbogbo àyànfẹ́ pápátá. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láláì pẹ̀lú agbára àjíǹde Jésù Kristi, èyí tó mú kí ìyè àìnípẹ̀kun kó jẹ́ ti gbogbo àyànfẹ́ pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, àtàwa tá wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà, a sọ wípé o ṣé o fún títóbi àti àṣepé nínú ayé. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọjọ́ wa la ó mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga, nítorí pé gbígbéga ni ọ́, títóbi ni ọ́, àmọ́ jùlọ, ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lè pẹ́ tó ní òdiwọ̀n nínú ayé wa. Ayé wo tó mọ̀ dààmú àti kúrò àti òṣì mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ògo yìí jẹ́ tí Ọlọ́run yóò sì máa jẹ́ tó láéláé. Àní oore ọ̀fẹ́, àánú àti ojú àti ìyọ́nú láti lè fi ìjọba ọ̀run ṣèlè, láti má dé ìtanù, láti má lè ṣubú lójú ọ̀nà ìrìn àjò yìí, ó yọ̀ǹda fún nípa pátá. Òun gangan sì jẹ́ ìrànlọ́wọ́ fún wa. Bẹ́ẹ̀ ni gbogbo ògo yóò sì máa jẹ́ tẹ̀ láyé àti láéláé. Níjọba ọ̀run, à wà lára tó ní mọ kọrin mímọ́, tó tún mọ yọ̀ ayọ̀ ìgbàlà lọ́run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún wa lókè ọ̀run.
Amen. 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 Amen.